I greet everyone. Good morning over there. Ẹ káàárọ̀. Ah, ní ìjẹta, àwọn Àmọ̀tẹ́kùn wọ́n wá sí ibi tí mò ń gbé. Wọ́n wá arrest mi. In fact, wọ́n plan láti já ilẹ̀kùn wọlé. Mi mọ nǹkan tí mo ṣe o. Ìgbà tí wọ́n gbé mi, tí mo jáde, tí mo padà sílẹ̀ fún wọn. Táwọn mo ṣẹ̀ṣẹ̀ bí ọ́fíìsì wọn náà gbé mi lọ ni. Ibi tí mo realize ni pé hospital náà gbé mi lọ, bí tán ti ń wo wèrè. Torí pé mo ní mo ò ṣe Islam mọ́, náà fi sọ pé wèrè, náà fi lérò pé wèrè ni mí o. Torí pé mo renounce Islam, náà fi ṣe bí wèrè ni mí. Ìgbà tí a dé hospital ní ìjẹta, wọ́n da abẹ́rẹ́ kan bò mí tí ìmọ̀ orúkọ agídí náà fi fún mi lábẹ́rẹ́. Mi mọ̀ orú abẹ́rẹ́ tán fún mi o. Wọ́n dílé mi ẹ̀, wọ́n dìtẹ̀ mi síbẹ̀, wọ́n fún mi lómi, omi méjì. Mi mọ̀ tó fi sí àmì àwọn abẹ́rẹ́ tán fi sínú omi yẹn náà. Gbogbo ẹ̀ tán, gbogbo nǹkan tán ṣe fún mi, wọ́n ṣe fún mi lágídí ni o, kò yẹ ṣe nírọ̀rùn o. Wọ́n fagídí fún mi lábẹ́rẹ́, fagídí fún mi ní everything tán fún mi ni. Ìgbà tó di ìrọ̀lẹ́ àná tí mo wò pé bóyá máa jáde, torí mi ara kìí ṣe pàrà mi ò yá, mi ì pẹ́ anybody pé mo sick. Wọ́n kàn wá náà ni pé torí pé mo sọ pé mi ò sí Islam mọ́ o, mo ti ya wèrè. Ìgbà tó di ní ìrọ̀lẹ́ àná, wọ́n bá tó fún mi láwọn abẹ́rẹ́, àwọn abẹ́rẹ́ wèrè kan tí mi understand, tí mo ṣe ti nọ́ọ̀sì dànù, mo sàṣàkú lọ hospital. Kò jẹ́ bó ṣe jẹ́ o, kò jẹ́ bó ṣe jẹ́ o. Mi ò mọ̀ ìgbà tí Àmọ̀tẹ́kùn di àwọn tí wọ́n ń tó di pé wọ́n ń múyàn fún ẹni tí ó ṣẹ̀sìn mọ́. Mi ò mọ̀ ìgbà tá Àmọ̀tẹ́kùn ṣiṣẹ́ fáwọn ẹlẹ́sìn o. Ìjọba Ọ̀yọ́ State, ẹ pè àwọn Àmọ̀tẹ́kùn, ẹ pè wọ́n sí ọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀ o. Mi ò mọ nǹkan tí mo ṣe o. Wọ́n threaten life mi. And then these people, àwọn tí mo fẹ́ dákọ̀ yìí, iṣẹ́ ni mo ń gbọ́ tán jọ ń sọ wípé ẹ jẹ́ ká pa á, ẹ jẹ́ ká ṣe léṣe. Mo gbọ́ lẹ́nu wọn. Azeez Mustapha Khalifa, ọmọ ìyá mi ni wọ́n fẹ́ pa mí. Azeez Toyib, Azeez Sehu Toyib, òun ló ń sọ fún Mustapha pé ẹ jẹ́ á ṣe léṣe, ẹ jẹ́ á pa. Mo gbọ́ lẹ́nu wọn, wọn mọ̀ pé mò ń gbọ́ nígbà tí wọ́n wá sẹ́yìn kùlé tí mi ọkọ́ sílẹ̀ fún wọn. Rasaki tá ń wá, ọmọ ìyá ni wọ́n náà, òun náà wà láwọn tó fẹ́ pa mí. Ẹgbàá mi, wọ́n fẹ́ pa mí ni o, but mo ti free báyìí. In fact, mo lọ sí live báyìí ní TikTok, mo lọ sí TikTok live báyìí. Ẹgbàá mi o, kó tó kí wọ́n padà pa mí o.
Gbogbo wa náà la gbọ́ nǹkan tí bàbá wa yìí, nǹkan tán sọ. Ẹ̀sìn Islam, bá ṣe máa ń sọ, ẹgbẹ́ òkùnkùn ni. Tó bá ti sọ pé o ò ṣe mọ́, òfin tó wà nínú ẹ̀sìn ni pé kí wọ́n pa irú ẹni bẹ́ẹ̀, torí pé èròǹgbà wọn ni pé wọ́n fẹ́ sọ gbogbo ayé di mùsùlùmí, wọ́n fẹ́ tẹ orí gbogbo wa ba, kí gbogbo wa di ẹrú Lárúbáwá. Wọ́n fẹ́ kí gbogbo wa kọ́kọ́ di ẹrú Fúlàní, láti ibẹ̀ lọ àwa di ẹrú Lárúbáwá. Ẹ̀yin èèyàn wa, àwọn Fúlàní ti pọ̀ láàrin wa. A ti máa ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà pé èèyàn tó bá ní orí tó ń rò kó lè ṣe Islam. A ti mọ̀ yí pé irọ́ lásán ni, ẹ̀tànjẹ ni wọ́n gbé wá, wọ́n fi wá fi ṣe fún wa. Wọ́n gbé Islam yìí wá láti wá gba agbára lọ́wọ́ wa ni. Ẹ̀sìn tó máa ń pín ẹbí ni. Ó yẹ ká ti mọ̀ yí pé tó bá jẹ́ pé Ọlọ́run Lódùmarè ni Allah lóòótọ́, kò ní máa pàṣẹ kù. Ọlọ́run ò lè pàṣẹ kù. Ẹ̀rí torí pé èèyàn náà wọn ò ṣe Islam mọ́, wọ́n wá gbé wọ́n lọ yẹ ọpọlọ ẹ̀ wò. Bọ́n ṣe máa ń ṣe gẹ́lẹ́ nìyẹn, wọ́n á kọ́kọ́ lọ wo ọpọlọ ẹ̀ wò, ṣé ẹni yẹn ṣó ya wèrè, ṣé kò ya wèrè. Wọ́n á wá fún un ní bí ọ̀sẹ̀ 2. Lẹ́yìn ọ̀sẹ̀ 2, tó bá ti sọ pé òun ò ṣe mọ́ náà ni, the next thing, fact to lù, wọ́n á pààrọ̀ ẹni bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ Oòduà, ẹ jí, ẹ má sùn. Ẹ̀sìn Islam, wọ́n gbé wá láti wá fi pa wá ni, wọ́n fẹ́ gbalẹ̀ lọ́wọ́ wa ni. Àwọn Fúlàní ti pọ̀ láàrin wa. Ọ̀nà kan ṣoṣo tá a lè fi gbára wálẹ̀ òun ni pé ká fi ẹ̀sìn Islam lẹ̀, torí pé Fúlàní ò lè fi Islam lẹ̀ láéláé. Ẹ̀sìn Fúlàní òun ni Islam, àṣà àti ìṣe àwọn Lárúbáwá òun dẹ̀ ni Islam. Ẹ̀yin ọmọ Oòduà, ẹ jí. Allah kò lágbára kankan. Allah ò lè gbà wá. Allah máa ba ayé wa jẹ́ ni. Tí a ò bá fẹ́ kí wọ́n ba ayé wa jẹ́, tí a ò fẹ́ kí wọ́n gba ilẹ̀ lọ́wọ́ wa, tí a ò fẹ́ di ẹrú Fúlàní, tí a ò fẹ́ di ẹrú Lárúbáwá, ẹ̀yin èèyàn wa, ẹ fi ẹ̀sìn Islam lẹ̀. Kò sí nǹkan kan tó máa ṣe yín. Èrè lásán ni. Allah kò lágbára kankan. Allah ò lè dá àyàn pa, kò lè pààyàn. Ló fi jẹ́ pé àwọn mùsùlùmí ló máa ń rán níṣẹ́ kú pé ẹ lọ pa wọ́n. Ẹ̀yin èèyàn wa, Allah kò kì í ṣe Ọlọ́run Olódùmarè.
Ẹ jọ̀ọ́, ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ ti sọ ti yín. Question tèmi fẹ́ béèrè lọ́wọ́ yín ni, ṣé ẹ̀sìn ní Islam àbí ẹgbẹ́ òkùnkùn àbí cult ni?
Kì í ṣe cult, ẹ̀sìn ni.
Ẹ̀sìn ni. Tí n bá gba ṣàádà lénìí lọ́wọ́ yín, tó wá di ọ̀la tí mo sọ pé mi ì ṣe mọ́, kí ló máa ṣẹlẹ̀ sí mi?
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí yín nísìnyìí.
Ẹ fún mi ní ẹ bàbá, ẹ fún mi ní ẹ̀rí pé tí n bá sọ pé mo fẹ́ ṣe ẹ̀sìn lénìí, tí mo gba ṣàádà lọ́wọ́ yín, tí mo wá rí i pé ó wù pé rárá, mi ò ṣe mọ́ jàre, jẹ́ kí n tún lọ try Hindu wò.
So kò sí, màá lọ láyọ̀ àtàláfíà, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí mi. Ẹ fún mi lẹ́rìí pé tí n bá fi ẹ̀sìn yín kalẹ̀, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí mi nínú lẹ́yìn ara òfin ṣẹ̀ríà.
Now, ọ̀nà méjì ló pín sí. Àkọ́kọ́ ńbẹ̀ ni pé tó wá pé a bá ń lo principle ṣẹ̀ríà nínú Nàìjíríà yìí,
Bẹ́ẹ̀ ni.
Ẹ ní lọ score pẹ̀lú àdìsí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam wípé ẹni tó bá sọ pé òun sí Islam mọ́, kò ní lọ score fi báyìí.
Sallallahu alaihi wasallam. Kí ló máa ṣe fún mi?
Lẹ́yìn ẹni.
Kí ló máa ṣe fún mi?
Ànábì pé dájọ́ lé lérí náà nípa ẹni tí ò bá ẹni tí ò bá ti ṣe.
Kí kí ni ó máa mo kí ló máa ṣe fún mi?
Ẹ̀yìn akọ́ wá join ní kó tó
Afa afa ẹ ṣo bàbá mi, ó ní gbogbo àìṣò tó tọ́ ẹ̀ṣẹ̀ ni. Ẹni tó bá máa gbà máa gbà á. Oníyàwó mẹ́ta ti sọ fún wa, ẹni tó bá máa gbà máa gbà. Ẹ̀yin ẹ sọ, tí n bá gba ṣàádà lénìí, tí mo ìlú tí mo wà, ìlú àràbù ni mo wà, tí mo dẹ̀ ní mi ṣe mọ́, ẹ sọ kí ló máa ṣe fún mi. Ẹ jẹ́ kí gbogbo èèyàn mọ̀, kò ń ṣe nǹkan táwọn èèyàn ti mọ̀, mo kàn fẹ́ tún fìdí ẹ sọ kí ló máa ṣe fún mi tí n bá ní mi ṣe mọ́.
Lẹ́yìn pé tó principle bá wà nínú Islam,
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé ó ti ń lo ṣẹ̀ríà, bẹ́ẹ̀ ni, tó ti ń lo ṣẹ̀ríà, bẹ́ẹ̀ ni bàbá mi.
Ìdájọ́ tí wọ́n gbélé lérí òun ni pé torí wípé kó bàa lè má jàǹbá wa, kó má jàǹbá Islam dání, Kó má jàǹbá wa.
Ó má lọ máa tú àṣírí. Bẹ́ẹ̀ ni.
Torí ogun tí sì ṣẹlẹ̀ nígbà, torí ogun tí sì máa ṣẹlẹ̀ nígbà yẹn ni.
So kí ló kó má lọ máa tú.
No, ẹ má sì mí gbọ́, torí ogun tí máa ṣẹlẹ̀ nígbà wọn ṣe pé ẹ̀yin nísìnyí ẹ ti mọ gbogbo kátà gbé dání, ó ti yín báwọn.
Tó
Wọ́n á ní kó má jàǹbá wa wọn, ànábì ní torí rẹ̀ kí wọ́n ṣe kí àpò kan yanjú àwọn èèyàn báwọn, ṣùgbọ́n kò ṣẹlẹ̀ kankan láyé ànábì sallallahu alaihi wasallam.
Kí ni ó yé mi. So kí ni wọ́n ní kí ló máa wá ṣe fẹ́ni tó bá lò kí ló máa ẹni àfa ìjọ ní mo fẹ́ Àfa ní sùúrù, àfa ní sùúrù, ẹjọ́ mo fẹ́ kẹ́ ṣàlàyé kó lè yé mi, torí èmi fẹ́ràn mùsùlùmí, kí n má parọ́ fún yín.
Ẹ wá ní sùúrù, ẹ wá ní sùúrù, ẹ wá ní sùúrù.
Ẹ̀yin ẹ sọ sódà máa ti prepare ara mi. Kò sí nǹkan tó lè mú mi gba ṣàríà kí n tún ní mo gba ṣàádà kí n tún ní mi ṣe mọ́. Tí n bá ti gba kí ló máa kí ló sọ, kí ni àdìtì sọ, kí ni kán ṣe fún ẹni yẹn?
Náà mo sọ pé láyè sí Pẹ̀lú hadith ànábì, wọ́n jẹ́ ká mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ ní ṣẹ̀ríà tí wọ́n ló ń gbà yẹn, wọ́n ní ká ṣe kí àpò ká pa owó ẹni bẹ́ẹ̀ ni kò rújú.
Kán pa ẹni bẹ́ẹ̀ yẹn pé bí a ti bá gba ṣàádà lénìí báyìí pé mo di mùsùlùmí.
Oye. Ẹ wá ní sùúrù, ẹ wá ní sùúrù, ẹ wá ní ẹ ọ, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tán.
Ẹni sùúrù sà, no, ẹni sùúrù àfà, àfà, one minute, ẹ jọ̀wọ́ àfà, ẹni sùúrù àfà, Ẹ máa sọ̀rọ̀ yín tán, ẹni sùúrù. Ìkan tá àfà ẹ ìkan tá àfà sọ fún mi sí pé èmi mo fẹ́ràn Islam, kí n má parọ́ fún yín.
Ó yá.
So àfà jẹ́ kó yé mi sí pé bí mo ti bá gba ṣàádà lénìí tí mo gbà fún Allah àti Rasulullah, tó bá wá di ọ̀sẹ̀ tó ń bọ̀ àbí ọdún tó ń bọ̀ pé mi ò ṣe mọ́, tí mo dẹ̀ wà nílùú tó ti ń lo ṣẹ̀ríà, bóyá mo wà ní Iran, Iraq, àbí mo wà nílẹ̀ Haúsá, wọ́n máa pa mí dànù ni nítorí pé mo ní mi ì ṣe ẹ̀sìn Islam mọ́, wọ́n máa pa mí ni.
Saudi.
Ok bàbá mi, mo wá sọ pé ṣé court, ẹni sùúrù sàfà, ẹni sùúrù, mo wá ń bi yín pé ṣé ẹgbẹ́ òkùnkùn Ok ẹ máa àfà, mo promise yẹn máa sọ̀rọ̀ yín.
Pẹ̀lú ìdájọ́ ẹ̀sìn. Ẹ sọ kẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ mi jálẹ̀ o, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi jálẹ̀ kó di pé ẹ jẹ́ sáré sóyún jálẹ̀, ẹ jẹ́ kọ́wọ́ wa máa parí kó di pa mú mi níbi kóòtù.
Ok, ó yá. Ó yá, ẹ sọ tí yín, ẹ sọ tí yín, ẹ sọ tí yín.
Now, ṣùgbọ́n ní Nàìjíríà tá a wà yìí, wọn ní gbà bẹ́ẹ̀ torí à ń lo constitution wa ní ṣùgbọ́n ó ṣẹlẹ̀ láyé ànábì náà.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tánábì kú tán sallallahu alaihi wasallam, lẹ́yìn ìgbà tí àwọn sàábé tí wọ́n ṣe kí àpò, lẹ́yìn ìgbà tánábì kú tán, Abubakar ẹ̀rọ lè wá sí yẹn, ó wá sọ pé ẹ wá ìṣù tí mo wí o, yí pé ìwọ tó wá jọ pé òun ṣe Islam torí ànábì àbó òun ṣe Islam torí Ọlọ́run, mọ̀ pé Ọlọ́run ṣe kí àpò Ọlọ́run bẹ láyè rẹ̀, ṣùgbọ́n ọ̀tọ̀ wa mọ̀ pé òun ṣe torí ànábì, mọ̀ pé ànábì ṣe kí àpò ó ti kú. Lẹ́yìn ìgbà náà, a rí náà àwọn mùsùlùmí tí wọ́n ṣe kí àpò tí wọ́n ṣe Islam mọ́, àwọn Abubakar wọ́n ṣe kí àpò, wọ́n sì fọwọ́ kàn, wọ́n sì pa wọ́n. Mo fẹ́ kẹ́ rántí yín yẹn, ẹ lọ lè wá sùn tí mo wí, tẹ bá ṣe fẹ́ kí wọ́n wá jáde.
Ẹ àfà Ẹ ṣeun àfà, bọ̀ ṣó wà nínú Àfà, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ṣé ó wà nínú òfin ṣẹ̀ríà, ara àwọn òfin ṣẹ̀ríà, ṣé ó wà nínú ẹ̀, ṣé ó wà nínú list òfin ṣẹ̀ríà?
Tẹ bá fẹ́ kí wọ́n wá jáde. Naam. Ipe kan pawọ́ ẹni bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Sínú list òfin ṣẹ̀ríà gangan? Ó wà mẹ́.
Kò sí nínú list òfin, kò sí ní ara àwọn list òfin ṣẹ̀ríà, kò sí ńbẹ̀.
Ó wà mẹ́.
Alright, ẹ ṣeun, ẹ lóòótọ́ tiẹ̀ ní àfà, ẹ ṣe gan ni. Ìyá ńlá wa kan ti dé, ìyá ńlá wa Aisha Sheikh, mo kí, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé kí ìyá wa Sheikh Ọ̀yàn, ẹ káàbọ̀ ẹ káàbọ̀ ìyá wa, a kí yín o.
Ṣé ti
Hello, ancestors. Good evening, Mama. Báwo ni?
Good evening ìyá mi, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ṣàlàáfíà lẹ wà? Ẹ ṣeun.
Ah, we are good though. We are fine.
Ẹ ṣeun.
Thank you.
Ẹ ṣeun.
Ancestor.
Ẹ káàbọ̀.
Ẹ ṣé, ẹ ṣé.
Sá.
Ancestor.
Sá.
Ẹ dáhùn kó di pé lọ bí kó tó di pé ẹ lọ bí courses tẹ̀wé àbí cultist tẹ̀wé, yes, ẹ má jẹ́ sèbó wí.
Ok, ìyá mi, alright, ẹ ṣeun.
Ṣé ń gbọ́ mi? Àkọ́kọ́ náà, bó ni yóò ṣe rí lára tiyín náà tẹ̀ ẹsẹ̀ mi tẹ̀ rò mí kí n máa pè yín lólórí bú?
Pè yín lólórí ibú o, torí ẹ̀ ṣẹ̀ mi, Ọlọ́run ò ní jẹ́ kí n pè yín lólórí ibú tẹ́ ẹ̀ bá ṣẹ̀ mí. Kí ló dé?
Ẹni sùn òkè kí wàá lẹ wá rí tó já sí pé ntẹ́mi ní jọ́sìn fún tí mò ń ṣàfọ̀mọ́ fún lẹ́yìn wá sọ ẹ̀yìn wá kọ sí ẹ pé kò dáa tó bá pé kankan lẹ́yìn tó bá pé ẹni ẹni sùúrù ẹni sùúrù, ẹni sùúrù, Wọ́n lá pé Islam ò lára tí Islam dá sí kò fà ìgbà wá ká máa ṣépè lé ìjọsìn tẹ́lómi bá ń jọ́sìn.
Ẹni àfà ẹ jẹ́ kí n prove ẹ ẹ ẹ ti béèrè.
Èmi náà bá ṣépè padà, ṣùgbọ́n Islam ṣe kí àpò kò fà ìgbà ayé àkọ́hánì náà sì ṣe kí àpò ó wá fún ìfẹ́ mọ́ prolong má.
Ọmọ ọmọ Ọmọlúàbí ni yín, ẹ ṣeun àfà. Mo like yín, ẹ ṣe tẹ́ ẹ̀rọ gbogbo wa Wa ẹ ṣeun àfà, ẹ ṣeun.
Wọn adé báyẹn.
Mo like ibi tẹ́ ẹ lọ yẹn, ṣùgbọ́n ẹ jẹ́ kí n wá proof ìdí tèmi ṣe sọ wípé olórí burúkú ni Allah, ìdí tá a fi gbé síta. Ẹ jẹ́ kí n fún yín ní Ah, ok, ẹ má bínú, kò sí wàhálà, ẹ má bínú.
Ẹ dákun, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Èmi ní àyà kan tí ẹ máa bá wa kà, ìdí tèmi ṣe sọ bẹ́ẹ̀ fún yín tí mo fi pe Allah bẹ́ẹ̀. Mo ní àyà kan tí mo máa kà fún yín. So ẹ jọ̀ọ́, ẹni tó bá wà nílé, ẹ bá mi gbé Quran 50, Quran 22 àyà 50, no, Quran 58 àyà 22. Ẹ jọ̀ọ́, ẹni tó bá wà níbẹ̀ tó lè bá wa gbé jáde.
Ancestors, mo ẹ má bínú mama, mo fọ tí Sheikh yìí sọ, ọ sọ pé nínú ẹ̀sìn wọn, wọn ń bú ẹlòmíì, irọ́ dẹ̀ ni. Tá bá wo Quran tó wà lójú wa, Quran 98 verse 6, ó ní, "Indeed, those who disbelieve from the people of the book and the polytheists will be in hellfire to stay there forever. They are the worst of all being."
Wọ́n ní nítòótọ́.
Ṣé ká tu ẹ jẹ́ tu ẹni sùúrù, ẹni sùúrù, aṣọ ṣe ẹ sọ pé
Ẹ ṣe tí
Afa, ẹ hold on sir, afa, ẹ hold on.
ẹ̀sìn yín ẹ̀yin sọ pé ẹ̀sìn yín ò gbà kẹ́ máa insult, irọ́ dẹ̀ ni. You lied about that. Now, ancestors, ẹ jẹ́ àkàkà tu. Ó ní, "Indeed,
Wọ́n ní lódodo lódodo o.
those who disbelieve from the people of the book
Wọ́n ní àwọn tí wọ́n ò nígbàgbọ́ sí ohun tí sí àwọn tí ó jẹ́ ti àwọn tó wà nínú ìwé tí a fún níwèé
and the polytheists will be in hellfire
àti àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́bọ, wọ́n náà máa wà nínú iná.
to stay there forever.
Wọ́n ní inú iná náà máa wà títí ọjọ́ láéláé, títí ìgbére wọn.
They are the worst of all beings."
Wọ́n Wọ́n láwọn ni ẹni àwọn ẹlẹ́ni tó burú, àwọn ẹlẹ́ni tí ó jẹ́ èèyàn burúkú jù nínú ayé.
So Allah máa insult èèyàn. So tá bá insult ẹ padà, kò yẹ kó ta yín lára. So there we go. Ó nìyẹn, àáfà, ẹ padà wá. Mo ní many many more ayah tó pè wọ́n ní pig, ó pè wọ́n ní dirty, they are najis. That's what your Quran says.
Ẹni sùúrù ṣé kémi ṣé kémi náà
So ẹ má pretend pé respect kan la ní láti fún Allah, because Allah will respect everybody.
Ó yá, ṣé kémi náà wá mú ẹ̀rí wá nu Quran níbi tọ́lọ̀ ń sọ pé ká má bu ẹlẹ́sìn?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ẹ lè mẹ́rin títí yín wà, of course, bó ṣe yẹ kó rí náà nìyẹn.
Ẹni sùúrù.
Ẹ̀yẹ mú sọ àyà kan bá yín gbé síta.
Ó yá, ẹ̀ ń bọ̀ nísinsìnyí.
Fún tó bá gbé àyà yẹn síta, ó mean pé contradiction wà nínú Islam ni. Àyà kan ti bú wọn.
Of course, àmọ́ yẹn.
Yeah, contradiction wà nínú Islam.
Kò sí kọ́dà Ó yá, èébú wá dàbí eléyìí. Ọlọ́run kàn sọ pé ibi tọ́rọ̀ wọn máa já sí ni kò sọ kò sí Ọlọ́run ṣe.
Kí ló mean tí bá sọ pé you are the worst of all creature? Ṣé èébú kọ́ nìyẹn? Kí n sọ pé you are the worst of all creature. That's an insult, Mr. Aso.
I understand you. Listen to me. But Ọlọ́run ò bú ò bú ìjọsìn wọn tí wọ́n ń sìn. Ọlọ́run kàn sọ pé tó.
Má sọ pé ọlọ́ Afa, ẹ jọ̀ọ́, jẹ́ kí n correct yín fún kọ̀ọ̀kan, ẹ má bínú. Mo mọ̀ pé ọmọlúàbí ni yín, àfa. Ẹ jọ̀ọ́ tó lọ ní bíbáyìí kọ́gà wa tó gba ìwé lọ́wọ́, gba kíní lọ́wọ́ wa, kí ń lo Ọlọ́run lórí bíi Allah, Allah wàtàhálà, Allah là ń lò. Ẹ yọ Ọlọ́run kúrò lẹ́nu yín, ẹ̀yin ẹ kàn gbàgbé Ọlọ́run lọ́wọ́ tẹ wà yìí. Ẹ jẹ́ kí a máa lo Allah wàtàhálà. Allah ló tóbi jù, òun ló dáyé, òun ló dá ọ̀run. So ẹ jẹ́ ká máa bá wa lo Allah. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Òfin ní bíbáyìí, ìlú tí ò bá dẹ̀ ti sófin, ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀. Ẹ máa bá wa lo Allah, ẹ fọlọ́run lẹ̀. Ẹ ṣeun, àfà.
I mean, ancestors, if I say you are the worst of all creatures, ṣé insult ni àbí compliment ni?
Ìyá mi, ẹ ṣàánú mi. Don't let me be worst of all creation. Ẹ ṣàánú mi.
Ẹ̀hẹ́n, so kí ni Sheikh yìí wá ń sọ?
Please.
Insult ni now. It's an insult, Mr. Sheikh. Torí ẹ̀ lọ ṣe ń pe Allah ní olórí burúkú, because ẹ ti rí kò respect other people. Tó bá jẹ́ pé Allah fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ jẹ́ ká Allah yín bá yín sọ̀rọ̀, but kó wá ta sí gbogbo wa, ẹ àwọn kèfèrí, they will do this, they are dirty, they are this. Allah ó ní láti mind the business ẹ̀, but kò fẹ́ mind business ẹ̀. Make a claim yẹn initially, ẹ sọ pé kò sí anywhere nínú Quran yín tó bú anybody. Mo dẹ̀ wá gbé síta fún yín. Ẹ wá ń try láti run around. Tó bá jẹ́ pé ẹni tó fẹ́ lẹ́ni, ẹ sọ pé, "Okay o, sister mi, bóyá mi rí àyà yìí rí ni o. Okay, noted." That's how you learn. Now you are trying to run helter skelter. Ẹ jẹ́ lọ mú àyà mi wá. No, ó wà nù ẹ̀. Claim yín tẹ́ make, ẹ sọ pé kò sí anywhere nínú Quran tó bú anybody. And it's not true.
Ọ̀dà, ṣé ebú tó wá bú wọn, ṣé ebú yìí nísìnyí, ṣé àwọn pé eléyìí pé tó ó sọ bí ẹni sùúrù, ẹ má sì Kùránì gbọ́ yìí. Kùránì Allah ní tí Allah sọ wọn yẹn ni pé ìwọ àwọn ẹni tí wọ́n bá já sí wípé wọ́n ń ṣe nǹkan míì yàtọ̀ sí Allah, ibi tí ọ̀rọ̀ wọn máa já sí òun lélẹ́yìí, tí wọ́n ń jọ́sìn fún nǹkan míì yàtọ̀ sí Allah. Wọlá àyà Kùránì yìí tó sọ fún tó jẹ́ ká mọ̀ pé a gbọ́dọ̀ bú àwọn tí wọ́n ń jọ́sìn fún nǹkan míì. Mo fẹ́ sáré báyìí wò wá ni mo fi gbọ́n tẹ́ ń sọ lọ́yìn kí n tó padà wá nísinsìnyí. Ẹ sáré ó dọ̀ fún mi, ẹ dáhùn tó lọ́ ẹjọ́ àyà kò tí sáré wá lórí mi nísìnyí.
So contradiction wà nínú Islam Then ni contradiction wà nínú Islam, because tí Allah tẹ́ bá lè gbé àyà yẹn wá, kò sí wàhálà, but tí àyà kan bá ń sọ, "Okay, ẹ má tọ́ sí wọn, ẹ má bú wọn," but Allah fúnra ń bú wọn, then there's a contradiction. So tẹ́nìkan bá pe Allah ní olórí burúkú, I think people have the right to defend themselves, because èmi ti ka Bible rí, mi ní anywhere nínú Bible tó sọ̀rọ̀ àwọn Muslim. Tẹ́ bá notice, ancestors, the Bible, ẹ ní rí Islam or Muslim nínú bẹ̀yẹn, but tẹ́ bá ti dé Quran yín, "Fight the Jews, unalive the Christian, do this to them, they are the worst of all creatures." Come on, sir.
Ẹ ní láti wà realistic.
Ó tẹ̀ ti pọ̀ jù. Kí àáfàá jọ kí wọ́n bá wa, àáfàá sọ wípé àwọn fẹ́ bá wa gbé àyà kan tí ó ti sọ pé káàlà má bóyàn kan bá wa gbé kíní yẹn síta. Ìyálà wa, kíní ni mo ti fẹ́ kẹ́ bá mi gbé síta? Quran 58 àyà 22, no, yeah, níbi tó ti sọ wípé kí mùsùlùmí káwọn kọ́ má bá àwọn èèyàn ṣe, including their parents. So mo fẹ́, ìyá mi ló bí mi, òun ló introduce religion fún mi. Ẹ jẹ́ ká jọ gbé sí làákàyè o. Èmi ni mo bímọ mi sìn, èmi ni mo máa kò mọ nǹkan tó ń jà là ọ̀ǹtì tí n bá ṣẹ̀ pé jókòó pé ókè o, Allah lélẹ́yìí o. Ọmọ mi wá dàgbà, Allah wá ń sọ fún ọmọ yẹn wípé tèmi ò bá ti ṣe ti Allah mọ́, kọ́mọ mi má bá mi ṣe, kọ́mọ mi kọ ẹ̀yìn sí mi, kọ́mọ mi má mú mi ní alábàárò. A wá sọ wípé wèrè làlá, ẹ wá sọ pé Allah kì í ṣe wèrè. Ah, bàbá mi, ẹ̀yin náà jẹ́ ká jọ gbé sọ́pọ̀lọ́ wò náà. Ìwà wèrè lélẹ́yìn náà. Ọmọ tí mo introduce ẹ sí, ọmọ wa ní mi kó má bẹ́ẹ̀ ni yẹn ṣe mọ́ o, bóyá ẹni yẹn ṣẹ̀ mí, ó wá ní nítorí bẹ́ẹ̀ yẹn kọ́ mọ́ kẹ́ni yẹn wá kọ ẹ̀yìn sí mi. So àfa, ẹ padà wá o, ẹ wá bá wa ká àyà yìí o. A fẹ́ mọ̀ bóyá olórí burúkú làlá àbí kì í ṣe olórí burúkú, ká jọ confirm ẹ̀. Àfa, ẹ bá wa Ẹ bá wa ká àyà yìí sà, kẹ́yìn náà sọ, kẹ́ sọ opinion yín lórí àyà yẹn.
Tán nísìnyẹn, mo gbọ́ nǹkan. Níbi èyí tẹ́ wí tán nísìnyí. Ẹni sùn, níbi èyí tẹ́ wí tán nísìnyí, ipe tí ẹ bá jẹ́ Kristẹni tí ọmọ yín jẹ́ Muslim, ipe ṣé ọ̀hún ipe Allah ní kí ọmọ yín má
Ẹ má tí tu, ẹ̀yin ẹ kọ́kọ́ kà náà. Àfà, ẹ̀yin ẹ ká àyà yìí ná.
Ẹ kọ́kọ́ kà á.
Tẹ bá ti kà á, ẹ wá ṣàlàyé lé lórí, ẹ kà á ná.
Ok, khalidina fiha radiyallahu.
Ṣé kí n gbé lárúbáwá ẹ̀ fún yín? Ẹni sùúrù, ẹ jẹ́ n gbé gbogbo lárúbáwá yẹn wá fún yín because kò complete. Èyìnbó lèmi fẹ́ fi kà á tẹ́lẹ̀. Ẹni sùúrù.
Ah, fóònù mi. Kì í ṣe pé mo sá lọ, fóònù mi ti fẹ́ kú, mo fẹ́ ṣàlàyé ní power bank mi, àìbá mọ́ mo lè ṣáà kọ́ nísìn. Ṣe gbọ́?
Ok, bóyá kẹ́ lọ charge ẹ, kẹ́ ẹ padà wá, no problem, sir.
Mo fẹ́ lè yọ power bank mi ni mo ń bọ̀.
Ok, ẹ lọ gbé power bank yín síta. I think people have the right. Sábà fẹ́ pé Allah lọ lórí burúkú, they have the right because ẹ wo nǹkan tálà náà kọ sí ìwé, kò fẹ́ unity, division ló fẹ́. Anybody tí kò bá ti ṣe títẹ̀, that's the trait òyìnbó máa ń pè ní narcissism. Allah yẹn sound be narcissistic person. Tí tèmi ló gbọ́dọ̀ ṣe, tó bá ṣe tẹlòmíì, ó ti ṣe kíni.
Of course That's the way I see biblical God and Allah.
It's division.
They are narcissistic.
Yes, both of them.
Narcissistic ni wọ́n now. You see the way ẹ wo biblical God, ó sọ pé ẹni tí ò bá ti fẹ́ràn òun, ipe ẹni yẹn ti dẹni ègbó, ti dẹni ìkọ̀tì. Must I love you? Can my mom call me down and say, "I'm my daughter o, please make sure you love me o, mo jìyà lé ẹ lórí o, jọ ọmọ mi, love me o"? How can a creator of heaven and the earth be begging for love? Mama mi, just ìwọ ló create me. You said before I was conceived in Jeremiah, you say you know what I will become. And now mo wá dàgbà tán, mo wá grow tán, you are not begging me to love you. Are you mad? You created me. You are not begging me to love you. And you said my heart belongs to you. In Proverbs, he said the heart of the king belongs to him. And you are not begging me to love you. No, that God is mad now.
Fathia, ẹ lè unmute kẹ́ bá wa sọ̀rọ̀.
Ẹ kalẹ́ mà o. Ẹ kalẹ́.
Ẹ kalẹ́, ṣé Muslim ni?
Ah, ah, Muslim ni mi ò bọ̀ mi tàpá sí ṣẹ̀ṣẹ̀ o, but nǹkan tí mo rí nígbà mo ṣe join kìíní ìsìn, mo ṣe follow wọn ni. So nǹkan tí mo wá rí bí tọkọ yìí ni mò ń wò pé mo fẹ́ béèrè question lé lórí mà.
Ok, kí ni question yín?
Wọ́n kọ pé olórí burúkú ni Allah.
Confirm.
Ìyẹn mò ń wò pé ẹ má bínú o, ẹ mọ̀ ẹ ní ká béèrè question. First time mi ní bíbá ìlélẹ̀, kó má dàbí pé mo kàn wọlé, mi kàn ń jam talk. So lóòótọ́, nídìílé tó ti bí mi, mò ń kírun, but Muslim ni olóró, à ń ṣòro ńlẹ̀ wa. So mo dẹ̀ ń bá wọn ṣe tó bá ń pè mí, à ń ṣọ̀sẹ̀ ọ̀sẹ̀ gan lórí ní nǹkan tá a máa ń pè lọ́sẹ̀ ọ̀sẹ̀, 17 17 days, mo máa ń bá wọn lọ síbẹ̀, but mo kàn ń wo nǹkan tó kọ yìí.
Bá mi Ẹ ẹ ẹ má bínú.
So ṣé ẹ fẹ́ mọ reason?
Ṣé kẹyìn ẹ jẹ́ ẹ má bínú, mo tẹ̀ bí wọ́n béèrè kan wọ́n ṣe wáyé ọ̀dà bàbá ẹ dákẹ́, má bínú, ọmọ olóró ní ẹlẹ́wọ̀n bá wọn sọ̀rọ̀ àbí?
Bẹ́ẹ̀ ni.
Èèyàn mélòó lẹ ti fi orò pa nídìílé yín?
Orò pa báwo? À ń fòrò pààyàn.
Èyí mo béèrè ní ọ̀dà yóò dà fún yẹn mi yóò gùn.
À ń fòrò pààyàn.
Ṣé kẹyìn àṣẹ wọn bá wọn sọ̀rọ̀ nsọ ẹ ṣe.
So mo feel bẹ́ni pé caption yẹn lẹ́ ń wonder why are we calling Allah olórí burúkú, right?
Yes.
Okay.
Yes ma.
Ìdí tá a ṣe pé Allah ní olórí burúkú ni Allah sọ nínú Quran pé ọkọ lè na ìyàwó ẹ̀, A fẹ́ behaviour yẹn nílẹ̀ wa, domestic violence ló ń pè. Allah in the Quran, ó sọ pé a lè fẹ́ ọmọdé, a lè bá wọn sùn, a lè dó ọmọ kékeré tí kò tí ì ṣe nǹkan oṣù. Ó wà nínú Surah Al-Talaq. Nǹkan tá Allah sọ nìyẹn. Allah sọ pé a lè kó ẹrú, a dẹ̀ lè dó àwọn ẹrú yẹn. Nǹkan tá Allah sọ nìyẹn. Nínú Islam yìí náà, ó ní ẹni tó bá ti fi ẹ̀sìn Islam lẹ̀, kó pa wọ́n. So àwa feel bẹ́ẹ̀ ni pé this kind of God is a nuisance to humanity. Ṣé get? Because tó bá jẹ́ pé this one na true God, unity ló yẹ kó promote, not division. Allah sọ pé àwọn òbí yín, àwọn parents yín, tó bá ti sọ pé àwọn ò ṣe Islam mọ́, kẹ́ ẹ má bá wọn ṣe. So irú gbogbo point tá à ń bring up nìyẹn pé olórí burúkú ni Allah, because only a senseless God ló máa want division. Only a senseless God ló máa ní pé kẹ́ ẹ máa bọ́mọ kékeré sùn. Ṣe dọ̀ pé science sọ fún wa pé kò dáa ká máa bọ́mọ kékeré sùn, ó máa ń ba ilé ọmọ wọn jẹ́, ó máa ń ba abẹ́ wọn jẹ́, but Allah kò mọ̀ yẹn. So gbogbo point tá à ń make lẹ́nu nìyẹn, torí ẹ̀ la ṣe sọ pé olórí burúkú ni Allah. Mo dẹ̀ lè fún yín evidence one by one tẹ́ bá fẹ́.
Wọ́n ṣì ń gbọ́ mà torí ó sì ń rí bákan lójú mi mà.
Ṣé okay, evidence number one, ṣé kí n present ẹ?
Yes.
Ṣe ní Quran yín bẹ̀yẹn?
Béèrè ẹ̀rí Ẹ bá béèrè ẹ̀rí.
Mi ò Mi ò fi bẹ́ẹ̀ kéwú tààrà o, mi ò fi bẹ́ẹ̀ kéwú tààrà, so mi ò lè sọ pé.
Bẹ́ẹ̀ lè ka English, bàbá, ṣe bẹ́ẹ̀ lè ka English? Èdè òyìnbó ẹ.
Yes.
Tẹ́ a lè kà, tẹ́ bá lè kà, tẹ́ pé kò ṣe dandan, kì í ṣe èdè wa. So àwọn ìyá mi náà lè help yín kí wọ́n bá yín kà, ká sì jọ tu kí kẹ́ ẹ bá gbọ́ àgbọ́yé rẹ̀ dáadáa. So àwọn nǹkan tá a rí tí dẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá. Tẹ́ bá lẹ́sìn Islam mọ́, wọ́n máa pa wọ́n ni. Adẹ̀ ní case kan lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń fà nílẹ̀ Haúsá, tẹ́ kó gbẹ̀rẹ̀ yẹn lọ ilé ẹjọ́. Ìgbà tí Supreme Court tó dá ẹjọ́ yẹn, ìwé kò ṣe nǹkan kan ní òfin Nàìjíríà, ṣùgbọ́n òfin ṣẹ̀ríà ó gbé ipẹ́ nìyẹn, wọn làwọn máa parí dandandan. So àdìbẹ̀ kí nǹkan yẹn máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. So ẹ jẹ́ kí wọ́n gbé jáde fún yín.
So number one, mo sọ fún yín pé wọ́n ní ẹni tó bá ti fi Islam ńlẹ̀, kó pa. Of course, òfin yìí ó máa wà applicable tó bá ti implement Sharia, ẹ máa need the caliphate ni, but àwa a fẹ́ kó lead to that extent, ṣe get? So òun nìyí ní Sunan and Nasai hadith ni, ó ní the messenger of Allah said, "Whoever changes his religion, kpai him." Mr. Ọlá Fatia, ṣé ẹgbẹ́ òkùnkùn kan nìyẹn? Why are we kpaying people torí wọn fẹ́ ṣẹ̀sìn mọ́? No, mo ń bí yín ni o. Ṣé because kí lẹ̀ ń hide?
Ẹ kò
Ó dàbí àwọn American movie tí máa ń lò, tí máa ń wò ń gbà yẹn ìgbà tí mo kéré, tẹ́ pé ẹni á join the gang, tó bá ní òun ò ṣe mọ́, they will come after him, wọ́n máa pa á ni. So èmi feel bẹ́ẹ̀ ni pé Islam àti American gang yẹn tá máa ń wò lórí TV, kò sí yàtọ̀ ẹ̀. So kí ló wà nínú ẹ̀sìn yín tẹ̀ ń hide tó jẹ́ pé somebody need to lose their life tó bá láwọn ò ṣe mọ́? Ìkan nínú àwọn òfin Sharia yín nìyẹn. So ẹ bá wa dá sílẹ̀.
Ẹ mọ̀ pé mo sọ, mo ní mi ò fi bẹ́ẹ̀ kéwú tààrà, but nínú nǹkan tẹ̀ ń sọ yìí pé ọ́ ní tó bá ṣe Islam mọ́, ṣé ilẹ̀ Haúsá ló ti ń ṣẹlẹ̀ ní àbó kò ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá tí wà yóò?
Mi ì sọ pé ó ń ṣẹlẹ̀ mo look, according to Islam là ń sọ̀rọ̀. Kí ni Islam sọ? Ṣe understand? Nǹkan tá à ń wò nìyẹn. Kí ni, what does Allah and what does Anobi say? Nǹkan tá à ń wò nìyẹn. So I don't want to use country as example. Mi ì fẹ́ lo people. Téèyàn bá fẹ́ judge Islam, Islam has to be judged by the book, not by people's action, because èmi mọ many Muslim tó ń ṣe zina, mo mọ many Muslim tó ń mọtí, wọ́n ń lọ sí club, wọ́n ń jó, wọ́n ń dóbìnrin káàkiri. Mi ì lè sọ pé mo fẹ́ fi ìyẹn judge Islam. So we cannot judge Islam on individual action. Ìwé yẹn la máa fi judge Islam. Ṣe understand?
Okay.
So ẹ bá wa dá sí, ṣé ẹgbẹ́ òkùnkùn ní Islam? Why does somebody needs to lose their life?
Bí èmi ṣe wò ó mà, Islam lọ́dọ̀ tèmi kì í ṣe ẹgbẹ́ òkùnkùn.
Ẹ̀yin kọ́ lẹ ní Islam, ṣe understand?
Èmi kọ́ mo ní.
You are a follower.
Mo kọ́ ṣe. Yes.
So right now your opinion, with all due respect, sir, kò count because Allah àti Anobi ti sọ̀rọ̀. Ẹ lè sọ pé it's otherwise. So according to Anobi Muhammad, according to Sharia law, wọ́n ní kó pa ẹni tó bá fẹ̀sìn lẹ̀. Is that good or is that bad? Ṣé ẹ̀yin feel bẹ́ẹ̀ ni pé ẹnìkan deserve láti lose life ẹ̀ torí ó sọ pé òun ò fẹ́ tẹ̀lé Allah mọ́?
No.
La ṣe pé lólórí burúkú. Next one, mo sọ pé ẹ lè dó ọmọdé, ẹ jẹ́ ń gbé wá fún yín.
Bàbá wa Ọlá Fatia, mo kí yín sà.
Ma Yes ma.
Bàbá mi, ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá ọmọ ọdún 6 sùn?
Ọlọ́run má jẹ́ rí rẹ̀.
Ọmọ ọdún 9 kọ́?
Sorry.
Ọlọ́run má jẹ́ rí rẹ̀.
Ẹ lè bá ọmọ ọdún 6 sùn?
Rárá.
Ṣùgbọ́n àwọn àáfàá sọ wípé ìwà ni wọ́n fi ròyìn ànábì. Ṣe bí súnà ànábì, ànábì ló jẹ́ àwòkọ́ṣe rere fún gbogbo wa tó yẹ ká máa wo àwòkọ́ṣe. Kí ló dé tẹ́ ẹ lè ṣe nǹkan tí ànábì ṣe?
Ẹ mi ò lè bọ́mọ ọdún 6 sùn, mi ò lè bọ́mọ ọdún 9 sùn.
Ẹ bọ̀ bọ̀ ẹni.
Why? Ẹbí ẹ̀yin lẹ máa ń sọ pé the best àpẹẹrẹ for all humanity ni Anobi Muhammed. Òun ṣàṣe Ó fẹ́ Aisha ní age of 54, ó dẹ̀ bá sùn ní age, ó fẹ́ Aisha ní age of 6, ó dẹ̀ kó okó fún ọmọ kékeré yẹn at the age of 9.
Ṣé
So why can't you do it? It's your best example now.
Náà ti pèsè jẹ ni.
Ọ̀rọ̀ pèsè jẹ́, ẹ mọ̀ pé mo ti sọ kí n tó wọlé, mo ní mo kàn èmi ò ń fi mi ń sọ pé mo jẹ́ àfà.
Ẹ bọ̀ bàbá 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 Ọlá bàbá Mo understand yìí, bàbá mi.
I'm not a àfà. Ẹ̀hẹ́.
Bàbá mi, tẹ́ ẹ bá rán ọmọ lọ sí school wípé kọ́mọ yín lọ jẹ́ doctor, tọmọ yín wá dé tó ka school tán, tẹ́ ẹ ṣe wàhálà lórí ẹ̀, tó wá di doctor, tí ó wá tó wá sọ fún yín pé kò mọṣẹ́, wá gbé lọ sí hospital pé à kó padà sílé pé kò mọṣẹ́, báwo ló ṣe máa rí lára yín tẹ́ ẹ dẹ̀ ti ṣe wàhálà lé lórí?
Ó máa dùn mí o.
Ṣó wá yẹ kẹ́ ẹ máa ṣe ẹ̀sìn tí ẹ mọ̀ nípa ẹ̀? Ṣó yẹ kẹ́ ẹ máa forí balẹ̀ lẹ́ẹ̀márùn-ún láì mọ ìdí ẹ̀sìn tẹ́ ẹ ṣe?
Ẹ mọ̀ pé Ẹ gbọ́ pé mo sọ nǹkan láti lẹ̀ pé ẹ mọ̀ pé mo sọ fún yín pé mùsùlùmí ni mí, but mo wá ń dílé olóró.
Ẹ wá ní ṣe mùsùlùmí mọ́ láti èmi lọ, bàbá Ọlá.
But but ọ bí wa ọ bí wa ìgbà táwọn bàbá wa bí wa ń gbà yẹn náà, mi mọ bọ́ yẹn gba mùsùlùmí yẹn, ẹ wọ́n tó bá wọlé Yorùbá dáadáa.
Bàbá Ọlá. Ẹ àwa máa èmi máa bàbá Ọlá.
Ẹ mọ̀ pé mùsùlùmí, àwọn mùsùlùmí pọ̀ nù wọn.
Ẹ ní sùúrù.
Ṣé ẹ mọ̀ olú tó ń jọ́tà? Ẹ mọ̀, ẹ má bínú. Ṣé ẹ mọ̀ ta?
Mo mọ̀ta dáadáa, mo mọ̀ta, mo mọ̀ta.
Ṣé ẹ mọ̀ pé bọ́tà ṣe, ẹ mọ̀ pé bá ṣe jẹ́ légún tó?
Ìlú àwọn ìyá mi Ìlú àwọn ìyá mi lọ ta, àwọn ìyá mi ọ̀pàké.
Ṣé mọ̀ pé légún, ẹ mọ̀ pé légún ni wá ń bẹ̀, elégún ló pọ̀ jù ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ṣé wá rí ẹ ní sùúrù.
Ṣé mọ̀ pé gún ni kíni wa bọ̀ bá ṣe jẹ́ légún tó yẹn, mùsùlùmí ni orúkọ mùsùlùmí ni gbogbo àwọn tó ń ṣe égún yẹn, orúkọ mùsùlùmí ló máa ń jẹ́.
Bàbá mi, ẹ̀yin lẹ máa wá lọ tún àárín yẹn ṣe. Bàbá Ọlá, ẹ̀yin lẹ máa lọ ṣiṣẹ́ yẹn. Èmi mo máa gba Islam sọnù lọ́wọ́ yín lénìí lágbára lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Allah kò kí í ṣe Ọlọ́run Olódùmarè o. Àwọn tí wọ́n gbẹ́sìn yẹn wá fún wa wá tàn wá ni o. Ọ̀tọ̀ làlá, ọ̀tọ̀ ni Ọlọ́run Olódùmarè o. Tèmi wá ń fìdí ẹ̀ múlẹ̀ fún yín sìn lénìí, bàbá Ọlá Fatia, mo máa gba ẹ̀sìn yín lọ.
Ẹ bọ̀ mọ́mì Mọ́mì, ẹ jẹ́ ní sùúrù o.
Sá.
Ẹ mọ̀ pé àwọn oníṣẹ̀ṣe náà máa ń sọ pé Ọlọ́run kan náà ni gbogbo wa ń sìn.
Àwọn yẹn ò mọ̀ ní àwa máa gbé yín débẹ̀ lénìí. Màmá mi yẹn take over, mo ń padà bọ̀, ẹ fún mi ní some minutes. Màmá Sheik, ẹ kó take over mà.
Okay, So Mr. Ola, èmi ò sọ pé kẹ́ má ṣe Islam, but ẹ lè ṣe Islam and ìṣẹ̀ṣe at the same time. It's almost like saying that somebody is a married bachelor. Contradiction wà nínú statement yẹn because nǹkan tẹ̀ ń ṣe, Islam ò fi ọwọ́ sí. You know that. Islam ò fọwọ́ sí. Ẹ kàn ń ṣe ètò wìnyí ni. In fact, a lè pè ní shirk. Shirk lẹ́ ń ṣe right now because kò yẹ kẹ́ associate any partner. Kò yẹ kẹ́ máa do any other rituals apart from Allah. So shirk lẹ́ ń ṣe. So ẹ jọ now, hadith tí mo gbé wá fún yín nísìn, ijma wà lórí ẹ̀, which means pé gbogbo àwọn scholar, àwọn imams, àwọn four imams yín, wọ́n agree lórí age Aisha. So Mr. Olafatia, ẹ bá wa picture image yẹn in your head. Imagine a 9 years old girl under a 54-year-old man, ó dẹ̀ ń bá a sùn. Báwo ni image yẹn ṣe seem in your head?
Kò wá òkè.
Kò wá okay.
Mo ti sọ pé mo sọ pé mi ò lè ṣe. But mi ò ká ní pé ẹ mọ̀ pé mi náà mi ń gbilẹ̀ nínú mi ń gbilẹ̀ dáadáa nínú kéwú.
Okay, but Ànábì ṣe.
Ẹ̀rọ mi kàn sọ pé mi fẹ́ wá lẹ́ẹ̀ni mi báyìí. Mo rí nǹkan tí wọ́n kọ yìí ló jẹ́ mi kàn rí láìfù yìí, ọ̀rẹ́ mi kan tó jáde ńbẹ̀ ni mo rí ńbẹ̀, mo fi join, which is hero. Hero kan jáde ńbẹ̀ ń sìn ọ̀gbọ́n ẹ̀ hero s àbí ẹ̀ mo rí, mo fi wá join kìíní mi wá ṣe wọnú group tí mo rí olórí burúkú ni àlá ẹ̀ ni mo fi wò pé mo fi follow, mo fi fẹ́ mọ nǹkan tó èmi náà fẹ́ mọ nǹkan yẹn kúlẹ̀kúlẹ̀ ni mo ṣe.
Well, Nínú òfin Sharia yín, èèyàn lè fẹ́ ọmọ, even gan tó bá jẹ́ pé mo ṣẹ̀ bí ọmọ yẹn one hour ago, ẹ lè ẹ lè fẹ́.
Kì í ṣe sàríà mi, èmi kọ́ mo ní sàríà, èmi kọ́ mo ní sàríà mọ́.
Ah, ṣebí Muslim nìyí now. Ẹ̀yin ni Muslim.
Ẹ mọ̀ pé ẹ mọ̀ ok, ṣé gbogbo àwọn tó wà ń bá yín sìn ẹ̀mí mọ́mì, ṣé gbogbo àwọn tó wà ń bá yín sìn, ṣé èmi nìkan ni Muslim láàrin wa báyìí?
You are a Muslim, so ó máa wà applicable sí yín. No, àwọn èèyàn wà tó ń jẹ́ Muslim, but àyà wọn ń já tó bá ti rí mi Sheikh Oyansh, wọ́n wá sókè ni because mo máa mo máa mo máa ń destroy gbogbo wọn ni, yes, because wọ́n mọ̀ pé òtítọ́ wà lọ́wọ́ mi.
Ok, ọ̀fẹ́ wá sókè báyìí. Ẹ ok ma ok ma, ṣé Muslim nìkan ni Muslim nìkan ni kíní ìgbélé lórí, àbí ẹ máa ń sọ ọ́nù fún Christian náà, àbí Muslim gangan ni?
A ní another panel tó máa ń ṣe Christianity, but eléyìí ò ti Islam ni. Tẹ́ bá fẹ́, mo lè fún yín lórúkọ wọn: Akara Ogun, Big Jose, many many people.
Islam lélẹ̀.
Wọ́n máa ń sọ̀rọ̀ Christianity náà because ẹ̀sìn méjèèjì scam ni. It's a complete scam. Wọ́n fi wá scam wa ni, yes.
But Esma
Because Mr. Olafatia, tẹ́ bá wò, tẹ́ bá think about it, gbogbo wa la máa jóná. Iná tá à ń try láti avoid ìyá máa jóná because according to Christians, èmi máa jóná because mi ì gba Jésù as my Lord and Saviour. Now, according to Islam, mi ì gba tàlá, mi ì gba tànàbì, mo máa jóná. So tó bá di ìjọ judgment day, ṣé wọ́n máa auction mi ni? Allah máa ní, ó yá, £5,000 for Sheikh Yoyash. Yahweh, I ní no, £3,000. Which fire am I going to? Ẹ máa ro gbogbo kínní. Everybody dey go hell in another man's religion. Bó ṣe jẹ́ nìyẹn. So I'm trying to wake our people up from fear. Ah, fear of the unknown. Then when you buy, this will happen. When you buy, that oh man put fear, oh man distracting you from reality. Orí a máa fọyín, ẹ lọ ka súrà kìnnìkan kìnnìkan, ẹ ní lọ lo paracetamol.
So So child marriage tí mo mention àti kẹ́ máa nà ìyàwó yín, torí ẹ̀ láti sọ pé olórí burúkú ni Allah, because kò sound bẹ́ni pé it comes from a god.
Mi gbá dé gbogbo bẹ́ẹ̀. Irọ́, mi ì ṣe rí.
Kì í ṣe bẹ́ni pé God kankan ló right away. Ó dàbẹ̀ ni pé ọkùnrin ló right away, because ẹ̀yin ọkùnrin lẹ máa ń nà obìnrin.
But ah, ẹ mọ̀ nǹkan.
Ọkùnrin làlá.
Mi ò lè dáhùn o. Mi ò lè dáhùn, mi ò torí mi ì rí rí.
Èmi feel bẹ́ni pé ọkùnrin làlá because ó ní kẹ́ nà ìyàwó yín, ó ní kẹ́ bọ́ ó ní kẹ́ bá ọmọ kékeré sùn, ó ní kẹ́ bá ẹrú sùn.
Ẹ bá a ṣe máa bá a ṣe máa
It sounds like a man. Bẹ́ni pé Allah gan fúnra rẹ̀ ó ní gbólá, because how does he know the feeling tó ń permit ẹ̀ ṣe understand? So to me, Allah yẹn ó sound bí ọkùnrin, kí n má parọ́.
Mo wà pẹ̀lú yín mà.
Ṣe sọ pé olórí burúkú ni Allah. And I think we are fair. It's fair to say that. Because which kind of God ló máa ní kẹ́ wá náà ìyàwó yín? Which kind of God ló máa jẹ́ kí prophet ẹ̀ dó ọmọ kékeré? And the thing is, tá bá ń bá àwọn Muslims sọ̀rọ̀, máa sọ pé, ah, ọmọ yẹn ti bàlágà. A 9-year-old can never be bàlágà. Never. Especially 9-year-old láti ní ìjọ nígbà ní 1,400 years ago. Ẹ mọ̀ pé inú desert lọ́dẹ wà, kò ní tóbi, ó máa kéré ní comparison to àwọn 9-year-old tá a nílé ní. Ṣé get? Because kò sí McDonald's, kò sí KFC nígbà yẹn, kò sí kíníkan kíníkan, even omi gan kọ́ tó rómi nígbà yẹn, wàhálà ni. So ó máa wà malnourished. Ẹ̀yin náà ẹ rò ó. So àwọn Muslim, àwọn ṣèyí tán máa wá bá wa, ẹ ọmọ yẹn ti bàlágà, kíníkan kíníkan. How can a nine I have a 7-year-old son. How can a 9-year-old be bàlágà that a 54-year-old man go lay on top of am? Ah ah, ìlú tèmi wà, ẹ̀wọ̀n lẹ máa ṣe ni. Kánò ká ní ànábì yín wà alive lẹ́ni, ẹ̀wọ̀n ló máa ṣe ni. Sex offender register ló máa gbé wọn sí. Wọn ò ní allow wọn near children, wọn ò ní allow wọn near ẹmọ àwọn park táwọn ọmọdé máa ń ṣeré. He has to stay within a certain perimeter. Bó ṣe máa ń treat àwọn sex offender nílùú nìyẹn. You are not allowed near school. Wọ́n máa house yín síbi kan tó yẹ pé ẹ ní rọ́mọdé. Tánàbí bá wà alive lẹ́ni, ẹ̀wọ̀n ló máa ṣe pẹ̀lú 6-year-old tó bá sùn yìí, 9-year-old tó bá sùn. You know that. Can a man be like that? How can a man like that be the best example for humanity? No, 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 no. Kò lè ṣẹlẹ̀. So Mr. Fatia, ẹ̀yin náà ẹ máa study ìwé yín, ẹ lọ ka Quran lédè tẹ́ ẹ gbọ́. Because problem ni kíní, ẹ sọ pé ẹ kéwú, most of you ẹ mọ nǹkan tẹ́ ẹ ń sọ because Lárúbáwá yẹn kì í ṣèdè yín. At least ẹ lè ẹ lè ẹ lè ka ní Yorùbá, kẹ́ ka ní English, kẹ́ digest ẹ̀.
Ẹ mọ̀ pé bàtà kéré náà bàtà kéré, a kéré nígbà yẹn, nǹkan tó bí wa bá ṣàníká lọ lẹ́nu a gbọ́dọ̀ lọ. So and again, ṣé mo lè béèrè question?
Mo understand yín, but now you're an adult, àgbàlagbà ni wá nísìn, so you have to make that choice.
But ẹ mo ti dàgbà but now ẹ mọ̀ pé nísìnyí níbí báyìí sìn, ṣé pé tá a bá béèrè kan náà nípa àwọn nǹkan ìṣẹ̀ṣe wa bíi Ògún, Ṣàngó, kinní kan yẹn, ẹ mọ̀ pé bóyá èèyàn nú ẹ̀mí náà mọ̀, but nísìnyí.
Yeah. MS Baba, wọ́n lè direct yín sí panel, special panel or special page tẹ́ máa ti lọ learn more. Èmi ò ní lè fún yín ní any information right now, yeah.
Ká lọ learn.
But ẹ bá fẹ́ learn, MS Baba ti sọ many times pé there are many other panels tó lè redirect yín sí, wọ́n á kọ́ yín bẹ́ẹ̀.
Ok, bóyá bẹ́ẹ̀ mo ti lè béèrè question dáadáa tí n bá rí page yẹn tí mo lè follow wọn. So
Okay, no wahala. But so far from nǹkan tá a ti show yín, èmi feel bẹ́ẹ̀ ni pé Allah tó jẹ́ olórí burúkú yẹn ó wà justified. Ẹ̀yin náà mo hope ẹ feel bẹ́ẹ̀ yẹn. We are justified to call him olórí burúkú. Absolutely, olórí burúkú dẹ̀ ni. Àmàmà dún ọmọdé, kí ló dé?
Èmi fẹ́ béèrè question
Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀?
tó kàn yín bẹ̀. Bó lẹ́yìn ti rí kà bí?
A gbọ́ yín o, your voice is very low. Ẹgbẹ́nu sí mic.
Àní bó lẹ́yìn ti rí kà, bó lẹ́yìn ti rí pé ọdún 9 ló bá Aisha sùn, kẹ́ fi hàn wá.
Hadith ni Sahih al-Bukhari láti kà, ó ní mo gbé síta yìí.
Ó wá sọ pé ọmọ ọdún 9 ló bá a sùn.
Yes, 9 years old.
Ẹ tú kí n gbọ́.
Narrated by Aisha. Only the Prophet married her when she was 6 years old, and he consummated his marriage when she was 9 years old. Hisham said, "I have been informed that Aisha remained with the Prophet for 9 years until the Prophet died." Very strong hadith, not just hadith, ijma. Ṣé mọ̀ nǹkan tó ń jẹ́ ijma? Consensus wà lórí age Aisha. So gbogbo àwọn ìmáàmù yìí, they all agree pé 6 years old ni Ànábì dẹ̀ bá sùn at the age of 9. And that's a 54-year-old man. It's not proper.
Ta ló tú àdìsí yẹn sí English? Ẹni tó tú sí English, ó possible kó jẹ́ pé kò gbọ́ Lárúbáwá tó bẹ́ẹ̀ mọ̀ tí mo wà bá ná ìhà wàhíyá.
Ó yá, ẹ̀yin ẹ̀ka ní Lárúbáwá then.
Ó ní hadathana Mu'alla bun Asad, ó bá wa sọ̀rọ̀ Mu'alla ọmọ Asad, hadathana Wuhaib.
Wuhaib náà tún wá bá a sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, wọ́n sọ pé wọn ò gbọ́ yín dáadáa, Mr. Oje. Tó bá jẹ́ headphones lẹ́ ń lò, bóyá kẹ́ ẹ disconnect your voice. Ó dàbẹ̀ ni pé àpò lẹ́ fi fóònù yín sí, so volume yẹn ò clear dáadáa. Ẹ raise volume, ẹ disconnect headphones tó bá jẹ́ nǹkan tẹ́ ń gbọ́, tẹ́ ń lò nìyẹn. Ẹ jọ̀ọ́ sà.
Ẹ máa gbọ́, ó ní hadathana Mu'alla bun Asad, Mu'alla ọmọ Asad ó bá a sọ̀rọ̀. Hadathana Wuhaib, Wuhaib náà tún ṣe kí ló tún bá a sọ̀rọ̀. An Hisham bun Urwa, láti ọ̀dọ̀ Hisham ọmọ Urwa, an abihi, láti ọ̀dọ̀ bàbá rẹ̀, an Aisha, láti ọ̀dọ̀ Aisha, anna sallallahu alayhi wa sallam tazawwajaha wa hiya bintu sitti sinin. Anabi fẹ́, ó sì jẹ́ ọmọ ọdún 6, yàní pé ó ṣe ìyàwó pẹ̀lú rẹ̀ ní ọmọ ọdún 6. Wàbánà biha wa hiya bintu tis'in sinin. Ó sì gbé e wọlé. Bánà ni pé ilé kéèyàn kọ̀ọ̀kan, wọ́n sọ pé ó bá sùn, torí pé mi ìmọ̀ ibi tẹ́yìn tí ń gbogbo àwọn àfitẹ́. Wàbánà biha bintu tis'in sinin. Bánà ni pé kéèyàn mọ nǹkan.
You're a liar. You're a liar. Stop lying to us. Atika hadithi àti ní ijma. Àwọn four imams yín wọ́n ti confirm it. So stop lying to us. Can we have the next person, please? Èmi ò like máa bá àwọn onírọ́ sọ̀rọ̀.
Rárá, kò yẹ kẹ́ ẹ drop, ẹ jẹ́ ká sòótọ́ sọ̀rọ̀ fúnra wa.
No, mi drop. Ẹ tẹ́ bá fẹ́ sọ títọ́ ọ̀rọ̀, ẹ dẹ̀ ẹ̀yin lẹ need láti wà honest pẹ̀lú nǹkan tó kọ sínú ẹ̀, ṣe understand? Because you are lying. I don't need to try. You are lying, sir.
Mímí ìkún ti mọ parọ́ fún yín tẹ́ ẹ̀yin tẹ́ ti wà lórí ìsìnà tẹ́lẹ̀, kéèyàn tó fẹ́ parọ́ fún yín mọ́ tẹ́lẹ̀.
Kí lẹ sọ nísìn?
Ẹni tó ti ṣìnà kò lè mọ̀nà, kò yé yín, ẹ farabalẹ̀.
Daddy yín lọ ṣìnà. So go ahead, ẹ má insult me. So tẹ́ bá insult me, èmi máa insult yín padà ní ẹnu tèmi sharp. Tẹ́ bá insult, because ìgbà tẹ́ bẹ̀rẹ̀, èmi ò insult yín, mo kàn sọ pé nǹkan tẹ́ sọ, irọ́ irọ́ lẹ̀ ń pa because Consume ẹni ẹ̀yin náà, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ ní sùúrù.
Mo máa fún yín one final warning. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ have conversation yìí without insult. Ṣẹ gbọ́? Because tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí insult me, we are not gonna get nowhere. I will defend myself, mo dẹ̀ máa bu yín padà ni. So ẹ tẹ̀síwájú.
Ok, wàbánà biha wáyà bíntu tis'in sinin. Ó sì gbé wọlé nígbà tó jẹ́ ọmọ ọdún 9. Qala Hisham wa anbi'tu annaha kanat indahu tis'a sinin. Ó sì ní pé wọ́n fún òun nírò pé ó wà lọ́dọ̀ rẹ̀ fún 9 years.
So ó gbé wọlé, kí nìyẹn mean?
Ok, téèyàn bá ti ń gbénu ilé èèyàn báyìí nísìnyí, ó ti mí kó ń bá a sùn náà nìyẹn báyìí ṣá.
No, kí ló mean? Ẹ sọ pé ó gbé wọlé, kí ló mean? Kí nìyẹn mean? Tẹ́ bá gbéyàn wọlé, kí ló mean?
Gbé wọlé, ó gbé wọnú compound rẹ̀ tó ń gbé lọ́dọ̀ rẹ̀ ni. Tó ti yé.
Oh, you're funny. You're a liar. Stop lying to us. Mr. Malik, ẹ wá sókè, ẹ wá tú Lárúbáwá yẹn fún wa. Ẹni sùúrù, ẹ ti parọ́ ní ìsìn, ẹ jẹ́ ń gbẹ́ni tó ń sọ Lárúbáwá. Ẹ jẹun bóyá Mr. Malik wà níbí báyìí. If not, bóyá màá invite ọ̀rẹ́ mi Razan. Ẹ ti parọ́ nìyẹn. Why do you people lie like this? You guys, you lie so comfortably. You man surprise me pé ṣé gbogbo ẹ̀sìn yín is based on lie ni? Ẹ dẹ́ jókòó, okay, Mr. Malik kò sí níbí báyìí for now. Nǹkan tí màá ṣe ni wípé mo máa copy hadith yẹn, màá gbé sí ChatGPT, á bá wa translate ẹ̀. Àbí ta ló sọ Lárúbáwá tó lè wá sókè? Somebody said I'm here.
Hello.
Pepsi.
Hello, hello.
Hello, Mr. Asoma. Ẹ jọ̀ọ́, ṣé yín ka Lárúbáwá?
One by one. Ẹ mùsùlùmí lẹni yẹn, but ẹ jẹ́ kí á wá ẹni tó lè sọ lárúbáwá tí kò ń ṣe mùsùlùmí.
Okay.
Mùsùlùmí lẹni yẹn, wọ́n á lè jọ bára wọn fà.
Mr. Malik, tẹ́ bá wà níbí báyìí, ẹ jọ̀ọ́ ẹ bá wa request or bóyá mi mọ̀ Ètò Láyé is not here as well. We need Arabic speaker.
Alọ́ kan tá à ń sọ kọ́ di pé mo sọ pé mo fẹ́ lè gba power bank mi, tẹ́ bá rántí.
Yeah. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ní sùúrù sir. Mr. Asoma, whilst we are waiting, ṣé ẹ lè bá wa ka hadith yìí kẹ́ sọ nǹkan tó sọ fún wa? Tẹ́ ẹ bá mind. Because mo fi bẹ́ẹ̀ ni pé bọ̀bọ̀ tó wà lókè yín ó ń parọ́ fún wa ni. Mi ò dẹ̀ like àwọn tó máa ń parọ́.
نعم، بسم الله الرحمن الرحيم. حدثنا معلى بن أسيد حدثنا وهيب عن هشام بن عروة عن أبيه عن عائشة أن النبي صلى الله عليه وسلم تزوجها وهي بنت 6 سنين. نعم، حديث صحيح. حديث fẹsẹ̀ múlẹ̀ dáadáa. نعم، wọ́n jẹ́ ká mọ̀ pé Náà wọ́n ní ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sahbihi wa sallam, wọ́n ní ó fẹ́ Aisha nígbà tí ó wà ní ọmọ ọdún 6, ó fẹ́ wọlé.
Ló sọ nínú ẹ̀.
Tá a sì mọ̀ pé wọ́n máa ń ṣe wáàsà àwọn náà nílẹ̀ Yorùbá wa yìí àyín náà lọ́dọ̀ àwọn Fúlàní tí ò rújú.
Ẹ jọ̀ọ́, ẹ kàn bá wa kà, ẹ kàn bá wa translate, ẹ má add sí, ẹ jọ̀ọ́, because ẹ mọ̀ pé ẹ̀ ń tún nǹkan kò ní make sense kẹ́ add sí.
Mi ò mo fi ń ṣe ẹ̀rí fún yín bọ̀ wá. Mo ń kábọ̀ wá náà nìyẹn, gẹ́gẹ́ bí àwọn Fúlàní wọ́n máa ń dé ìhun náà láṣà, àwọn ẹ̀rí kan náà nìyẹn kẹ́fì mọ̀ pé kò sí tó kò sí mí ìbàdí yàn yín náà. Wọ́n á sọ pé wàbánà biha wa hiya bintu tis'i sinin. Náà wọ́n sọ pé ànábì sallallahu alaihi wasallam ó jẹ́ni tí ń wọlé tọ̀ nígbà tó wà lọ́mọdún 9.
Ṣe gbọ́ báwọn?
Kí ló mean kéèyàn wọlé tọ̀, Mr.
Qala
Ẹ bá wa break word yẹn down because ó wà very important. Wọlé tọ̀, ṣé mo lè sọ pé ó bá a lájọṣepọ̀? Ṣé mo lè sọ bẹ́ẹ̀?
Ẹ lè sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n lédè àpọ́nlé ní èdè Yorùbá, ó ti yín bá ń ṣe pé Islam yìí kì í ṣe pé Ọlọ́run tó lọ́wọ́ bá fẹ́ àti Allah bá fẹ́ bá a sọ̀rọ̀, kò ní là mọ́lẹ̀ pé ṣèkan bá yóò gbé yóò pẹ́ sọ. Ó ti yín báyìí.
Ẹ má mind the Yorùbá yẹn for now, but consummated ó means pé kéèyàn have sexual intercourse.
Ẹ lè sọ ẹ lè sọ pé ó Ẹ lè sọ pé ó do.
Ṣé understand?
Bóyá yẹn máa make sense.
Ó do Ó do at the age of 9.
Ah, no, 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 no.
Ṣé yẹn wà better?
No, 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 ẹni àpọ́nlé ni ànábì tiwa, ẹ má lò ó ní.
Mr. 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 Kini ẹjọ is a human being. Bẹ́yìn náà ṣe ní desire ló ń ṣe ní desire. Ẹ já máa wà semantic about this thing.
No, kì í ṣe yẹn bí tiwa.
No, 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 ẹjọ ẹjọ ẹjọ, let's call a spade. Èèyàn ní he shit, he pees, he urinates, he sleep with women, you do the same. Èèyàn ní mo mọ̀ pé according to your belief he is a chosen man, but nǹkan tá à ń try láti confirm. Ṣe ni pé bọ̀bọ̀ yẹn ti sá lọ. Bọ̀bọ̀ yẹn tó wà lókè, ó ń parọ́ nínú Lárúbáwá yẹn. Ó sọ pé kò bá a sùn, ó ní pé ó kàn move into his house ni, ó move in as a wife, ní pé kò bá a sùn. So nǹkan tí mo fẹ́ kẹ́ clarify nìkan nìyẹn. So bọ̀bọ̀ yẹn ti drop because wọ́n mọ̀ pé àṣírí wọn ti tú, irọ́ ló pa fún mi. So nǹkan tí mo fẹ́ expose nìyẹn.
Ó dáa.
He lied.
Ó dáa, ẹni sùúrù tẹ́fì mọ̀ pé kinní yìí kò tó tí yẹn máa kò tó tí mo rí sí bí nǹkan tó bá ó ti yín báyìí. Ẹ jẹ́ ká wálẹ̀ Nàìjíríà wáyà yín náà. Tẹ́ bá parọ́ fún mi láàrin mi àti yín ló yà kù. Tẹ́ bá bímọ 13 years obìnrin nínú àwọn àdẹ́sítà ń lò yìí, tẹ́ bá rọ́ ọmọkùnrin tó bá wà ní at least bá 15 years àbí 17 years, ẹ máa rí i pé ọmọbìnrin tó wà 13 years yẹn, ó máa lára, ó sì máa tètè dàgbà ju ọmọ ọkùnrin lọ. Bó ṣe wà nìyẹn látàrí dáìlè yẹn ti ṣẹlẹ̀, ṣùgbọ́n mi ò fẹ́ kẹ́ máa rádìí fìrí ní àdífi pé.
So that means we should sleep with children or kí lẹ̀ ń sọ?
No, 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 not the children.
Because scientifically, mo agree pẹ̀lú yín, women or girls will develop at a quicker rate than boys, but kò mean pé adults ni wọ́n.
Ok, ṣé ẹ̀yin náà mọ̀ èyí àbí?
Ìgbà ọ̀rẹ́ mi, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, mo ní níìsì mi, she's 10 years old.
Ẹ̀yin náà mọ̀ èyí àbí?
Ó ga jù mí lọ bí mo ṣe wà, even bàtà tó ń wọ̀, ó tóbi ju ẹsẹ̀ mi lọ. Ó dẹ̀ ti ṣe nǹkan oṣù. So does that mean a man, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ n finish question mi.
Ẹ̀yin náà mọ̀ èyí yẹn kí tẹ̀ wá ń da ẹ má da kinní yìí papọ̀.
Does that mean a 54-year-old man should climb her? Kí lẹ̀ ń sọ lẹ́nu?
A 54.
Ànábì 54 ní àgbà tó dó Aisha.
Ẹ má lo wọ́ọ̀dù yẹn, ìfẹ́ gbọ́ odó.
Ó dó ní, ẹ wo sex, ẹ smex na sex, ẹ má jẹ́ wá semantic. Ó dó ní, ó enter, ó gbókó sínú ẹ̀ ní now, come on. Ó dó ní now, ẹ má kí ló ojú wa ń tì yín, gbogbo ìyàwó ẹ ṣé kò dó wọn ni? Ah, ó dó Aisha, ó dó ọmọ kékeré yẹn at the age of 9. Ah, mo rántí ìgbà tí mo wà 9 years old. I cannot imagine a 54-year-old man climbing me. Astagfirullah, a'udhu billahi minash shaitani rajim. Hey!
Dey play, dey play. Ṣé ní century tá ń lò ní century tá ń lò lọ yìí, láàrin mi àti yín, even though ọmọ 10 years láyè sí ìta wà yìí, mi ò lè fọwọ́ sọ̀yà pé virgin ní báyìí ní century tá wà yìí.
Ẹ̀yin náà dey play.
Ó ti yín báwọn. Ká tún wá sọ pé ànábì Muhammad sallallahu alayhi wa sallam, kì í ṣe pé ó fẹ́ nífẹ̀ẹ́ pé ó lọ lè jí gbé ní ọ̀dọ̀ òbí rẹ̀, ó gbà yọ̀ǹda lọ́dọ̀ òbí rẹ̀ ní ìlànà Islam bó ṣe yẹ kí wọ́n kì í ṣe pé
Ẹ̀yin náà lè bọ́ ọmọ kékeré sùn nìyẹn bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀. Mi ní wá surprise tẹ́ bá kí ọmọ kékeré kan mọ́lẹ̀ kẹ́ dó bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, because ẹ̀ ń try ẹ̀ ń try láti justify ẹ̀, which means ẹ mọ̀ pé àrùn ọpọlọ là ń pè, àwọn òyìnbó máa ń pè ní pedophilia.
A'udhu billahi.
Mi ì fẹ́ sọ full word yẹn, PDF, àrùn ọpọlọ ni àwọn people yẹn. Wọ́n dẹ̀ ń release wọn sí community wọn. Mo sọ pé people like you àtànàbì, ẹ̀wọ̀n lẹ máa ṣe sẹ́.
A lè ṣe ẹ̀wọ̀n ṣe ṣùgbọ́n tí ò bá ní tí ò yé yín, mo ti láyé yín yẹn, tẹ̀ bá sì gbà láàrin ẹ̀yin àti
Ẹ̀wọ̀n lẹ máa ṣe. I will never agree to sleeping with children. Never. You cannot convince me of that. Never. Mo rebuke yín. I will never agree with you on raping children. Never. Kò lè ṣẹlẹ̀. Kò lè ṣẹlẹ̀. Mi agree pẹ̀lú yín.
Àsìkò gba Ọ̀dà, ẹ jẹ́ ká kún bí yín yẹn tẹ̀ bá ti gbà mí wọlé ṣùgbọ́n èmi ti sọ.
Torí ẹ̀ mo ṣe sọ pé olórí burúkú ni àlá yín, because ẹ wo bẹ́ ṣe ń sọ̀rọ̀ nísìn at your age, ẹ ń sọ kò sí nǹkan kan tó wrong ẹ kìíní.
Ẹ má jẹ́ Ẹ má jẹ́ kí Ẹ má jẹ́ kí èmi náà ṣépè fún yín, ẹ má ṣépè fún ọmọdé mi jọ.
Oh. Ẹ lè ṣépè fún mi. PDF ní olórí burúkú lẹ́yìn méjèèjì. Ẹ lè ṣe at this point, mi mind, ẹ lè ṣépè fún mi. Any man tó bá débi báyìí tó ń sọ pé ká máa bọ́ ọmọdé sùn wa, òkè èmi máa ṣépè fún yín ni. Ẹ lè ṣépè fún mi padà, kò sí problem.
Ọ̀dà, àwọn ò ní ṣépè fún yín gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí Islam gbé wa.
You are a disgusting person.
Naam.
You are very disgusting.
Ọ̀dà, ó dá mi lójú ní gbogbo century tá a lò.
Ẹ jẹ́ kí Àáfàá torí dáa pé nìkan tí àáfàá bá wá gangan ni ẹ ti jọ ń sọ̀rọ̀ lọ tẹ́lẹ̀. So mi mo dẹ̀ má mi dẹ̀ ní fẹ́ kí bí mo ṣe sọ, àáfàá, ẹ má bínú.
Èyí bẹ́ẹ̀ ni.
So a kàn máa sọ̀rọ̀ yẹn, a ní búra wa. Nǹkan tá à ń gbìyànjú láti jẹ́ kí àwọn ọmọ Yorùbá mọ̀ náà ni pé ẹ̀sìn Islam, àṣà àti ìṣe àwọn Lárúbáwá ni.
Kì í ṣe àṣà àti ṣe.
Gbogbo ẹ̀yà, ẹ ṣe sùúrù sá. Gbogbo ẹ̀yà, gbogbo ìran ni wọ́n ní àṣà àti ìṣe tọ̀dọ̀ tiwọn. Tí àwọn ti Lárúbáwá òun ni Islam. Muhammadu dẹ̀ ni ó dá a lẹ̀. Ṣé wàá rí Islam yìí, kò sí nǹkan tó kan àwa ọmọ Yorùbá pẹ̀lú ẹ̀. Wọ́n fẹ́ wá fi gba ilẹ̀ wa ni, wọ́n fẹ́ fi sọ wá di ọmọ Lárúbáwá.
Ó kàn yín o.
Lórí ilẹ̀ wa. Ẹ má worry. Tẹ́ ẹ bá fẹ́ bẹ́ mi sọ̀rọ̀, Ẹ ṣe sùúrù sáà.
Ṣe lè wáyà kó. Náà.
Tẹ́ ẹ bá máa bẹ́ mi sọ̀rọ̀ lórí ìyẹn, máa jẹ́ kí ìyá wa true pẹ̀lú yín. Tẹ́ ẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀.
Àti true Àti true bí èyí wọn yóò ti parí náà nìyẹn.
Ẹ ẹ tí ì true Ẹ lórí child marriage, ẹ̀wọ̀n pọ́tọ̀ lẹ́ni tó ń bá sọ̀rọ̀ lọ tẹ́lẹ̀. Ẹ̀yin sì wà níbí tẹ́lẹ̀, ó ní nǹkan tẹ́ ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, so ẹ continue bí tẹ́ bá dé. Tó bá ti yá,
Òkè ṣé ká bá ọ̀rọ̀ yẹn àbí?
Èmi àti yín máa sọ̀rọ̀, so ẹ máa sọ̀rọ̀ lọ níbi tẹ́ bá.
Ọ̀yà, ṣe wà ń tòsí mi ò kí ló kọ wọn náà, ìjáde àbí kí ló kọ mi ò àwọn ọ̀dà ṣé wà ń tòsí.
Sheikh Yoyash àti ancestor lẹ́ ń bá.
Yeah, ẹ ṣe ẹ àfa, ẹ disappoint mi o. Ẹ̀yin tí mo rò pé ọmọ kò tu òjire gidi ni yín. Tẹ́ ẹ mọ àwọn nǹkan táwọn bá ẹni sùúrù, ẹ mọ̀ pé ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ látara, ẹ mọ̀ pé mi sọ̀rọ̀.
Ẹni sùúrù.
Bí mo ṣe fẹ́ràn yín tó, tẹ́ ẹ ṣe wà honest tó. Tí mo rò pé ọmọ kóòtù òjire, tẹ́ ẹ mọ nǹkan táwọn bàbá ńlá tiwa lè ṣe. Ǹjẹ́ ẹ gbọ́ nínú ìtàn rí pé àwọn bàbá wa ń bá ọmọ ọdún 6 sùn? Èèwọ̀ wà lá.
Àti Ancestor àti kúrò bí yín yẹn, ẹ jẹ́ ká padà síbi tá a wà.
Tó ẹni sùúrù. Àfa ẹni sùúrù, àfa ẹni sùúrù, àfa ẹni sùúrù.
Ẹ ní gbàgbọ́, èmi náà sì gbàgbọ́ ìgbà tí yín. Ẹ jẹ́ ká kúrò bí yín yẹn, ẹ jẹ́ ká bọ́ síbi tá a wà yí padà. Ẹ lẹ́ẹ̀kan kó di pé mo lọ, ẹ jẹ́ kí n mọ̀ pé Islam pé
Ẹgbẹ́ ayé ẹ̀kọ́ ẹjọ́ ṣéèkì ọ̀yàn àṣẹ bá mi gbé ayé ẹ̀kọ́ yẹn wá ẹjọ́ you will okay. Ẹ bá wa káyà yìí, àyà tèmi àti yín jọ ń sọ lọ lélẹ̀, ẹjọ́ ẹ bá mi káyà yìí kàtù.
Mo á sọ fún yín kó di pé màá káyà yìí. Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé Ọlọ́run sọ pé a gbọ́dọ̀ bú àwọn tí wọ́n jọ́sìn fún a gbọ́dọ̀ bú.
Kí ìgbìyẹ Mo fún ẹ ní tangerine ò gbá.
Allah ó sọ pé a gbọ́dọ̀ bú àwọn tó bá ń ṣe ìjọ, a gbọ́dọ̀ bú ẹ̀sìn míì tí wọ́n ń sìn, ó ti máa a gbọ́dọ̀ bú Ọlọ́run wọn. Ayé àbí tí Ọlọ́run níbi tí Allah ti wí yẹn, ẹ jẹ́ n bá yín wò wá nísinsìnyí.
Ṣé ẹ mọ̀ pé tẹ́ bá ń ka fátẹ̀, ẹ máa ń ṣépè fún ìyàwó yín?
Ẹ o.
Èmi máa gbé yín débẹ̀ lálẹ́ yìí.
Àdúrà lọ pé gbogbo ẹ̀ fún wa.
Àdúrà kankan ò sí ń bẹ̀. Ok, ṣe yìí kẹ́ máa kà kí n máa tu lédè Yorùbá. Ok.
Ok, Big Joe, ṣe lè bá wa gbé tafsir yẹn bẹ́ẹ̀ ṣe bá wa gbé wá síta níjọ́ yẹn, ká mọ meaning nǹkan tó wà ní Surah Al-Fatiha. Ó ní, "In the name of Allah,
Ní orúkọ Aláwù,
the most compassionate, most merciful.
Aláàánú àti aláàánú jùlọ.
All praises is for Allah,
Wọ́n ní gbogbo ọpẹ́ ni fún ti Aláwù,
Lord of all worlds."
Aláwù ọdẹ́dà gbogbo àgbáyé, ọba gbogbo àgbáyé. Wọ́n lọ gbé yòókù wa ní o, àfà. Bí jò ṣe wà ń bẹ̀. Ẹ káàbọ̀ yà wá. Bàbá Ọlá, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ kàn fún mi ní time pẹ̀lú bàbá Ọlá.
Ẹ má bínú, mo lọ screenshot gbogbo ẹ̀ so that
Yeah, àmọ̀ ìyá wa, I understand.
The most compassionate, the most merciful.
Aláàánú àti aláàánú jùlọ.
Number four, Master of the Day of Judgment.
Olùdájọ́ ọjọ́ ẹ̀san.
Number five, you alone we worship and you alone we ask for help.
Ọ̀dọ̀ rẹ ni àwa yóò máa jọ́sìn fún, ọ̀dọ̀ rẹ la ó sì ti máa béèrè àánú.
Guide us along the straight path.
Allah ń sọ wípé kán fi òun mọ̀nà ní ojú ọ̀nà tààrà.
The path of those who you have blessed,
Wọ́n ní ọ̀nà tààrà fún àwọn tó o ti ṣe ojú àánú fún, àwọn tó o ti ṣàánú fún.
not those who you are displeased with,
Kì í ṣe àwọn tó o ti bínú sí o, àwọn tó o ti kọ ẹ̀yìn sí o.
or those who are astray.
Àti àwọn tí wọ́n ti ṣìnà. Àwọn Yehudi àti àwọn Nàsọ́rọ́, àwọn Christian àti àwọn Jew, àwọn ni Allah ń ṣépè fún bẹ́ẹ̀ yẹn o. Àwọn ni olùṣìnà yẹn o.
Ṣé Allah wá dákọ̀ wọn síbẹ̀?
Ṣé ok, àwọn wo ni wọ́n ń sọ ń bẹ̀ yẹn sà?
Ṣé àwọn yẹn nìkan ni Allah dákọ̀ ń bẹ̀ yẹn?
Ẹ no, ẹ no.
Òun dà.
Àfa nìyẹn yìí mọ̀ jù wá lọ. Ẹ̀yin ẹ kàn sọ fún wa àwọn wo ni Big Joseph ṣèpàdé ẹ pàdé ẹ hold on. Àwọn wo ni àwọn wo ni Allah ń rí fàṣì àṣà àwọn olùṣìnà yẹn, àwọn wo nìyẹn?
Kì í ṣe Kì í ṣe Yahudi nìkan àti Nasọ́rọ́ etí mo fẹ́ kẹ́
Aláwọ̀ wo ni ẹ̀yin ẹ sọ fún wa, àwọn wo ni?
Àwọn Yahudi àti Nasọ́rọ́, àwọn náà wà ń bẹ̀, ṣùgbọ́n kì í ṣe àwọn nìkan tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn.
Bọ̀ àwọn Yehudi àtàwọn Nàsọ́rọ́ wà ń bẹ, àwọn Christian àtàwọn Jew wà ń bẹ.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kì í ṣe àwọn nìkan.
Mo ti gbọ́ yín. Big Joseph.
Ẹ jẹ́ àkà síta.
Ọ̀yá, ṣé ká padà síbi tá a wà ní àbí tó kórè mi?
No, afẹ́ ka meaning ẹ̀ síta.
Jọ èmi fẹ́ ṣe tán onísùúrù.
Ó ní guide us on the straight path means. Ta ló máa bá mi tú? Big Joe, ṣe máa tú?
Big Joe ṣé Máa tú ọmọ yín kí ẹ máa tú.
Ok, ẹ gbé sókè ìyá mi.
Okay. Guide us on the straight path means
Wọ́n ní kí Allah kó tọ́ wọn sọ́nà sí ọ̀nà tààrà, ó túmọ̀ sí pé
direct us to it. Ugh, my internet, any sort of network me.
Pé àáfàá ti ṣàlàyé bó ṣe rí náà, àbí? Òkè, ẹ jẹ́ n tẹ̀síwájú. Wọ́n ní the path of those you have blessed, ọ̀nà àwọn tí ó ti ṣe ìbùkún fún, are not those you are angry with, àwọn tí òun ń bínú sí. Wọ́n ní who are the Jews? Àwọn òlàlà ń bínú sí àwọn Jews. Nor of the misguided, who are the Christian? Àwọn tí Allah ti ṣì lọ́nà, àwọn náà ni Kristẹni. Ẹ̀yin èèyàn wa, tẹ́ bá rántí ní Quran 14 verse 4, Allah lòun máa tọ́ ẹni tó bá wù òun máa tọ́ ọ sọ́nà, ẹni tó bá dẹ̀ wù òun máa ṣì lọ́nà. So Allah òun ló ṣì àwọn Christian lọ́nà, òun dẹ̀ ló tún gbé wọn ṣépè. Only the grammatical structure here show that those who are guide are not the Jew nor the Christian. Wọ́n ní èdè títóbi èdè Gẹ̀ẹ́sì tí wọ́n lò ń bí báyìí, ó túmọ̀ sí wípé àwọn tí Allah tọ́ sọ́nà, wọn kì í ṣe Jew, wọn kì í ṣe Christian. Allah ló ṣì wọ́n ṣìṣe.
Bàbá mi Ọlá Fatia, ṣe ti rí Fatia tẹ́ ń kà ní 16 times lẹ́yìn ní èdè? Ṣẹgbọ́n tó sọ, every time tẹ́ bá ti ka Fatia lẹ́ ń gbé àwọn tó bá jẹ́ Christian, ẹ̀ bá aláàbúrò Christian, ìbá àjẹgbọ́n yín ni Christian, every time tẹ́ bá ti ka Fatia lẹ́ ń bu èpè kankan fún wọn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó wà nínú Fatia.
Ancestor.
Bàbá àfa, ẹ ní sùúrù. Àfa, bàbá Ọlá Fatia ò ní pẹ́ lọ. Ok, ẹ ní sùúrù. Ọlá Fatia, ṣe nǹkan jù sà àbí ṣe ní time?
Kọjú o.
All right.
Mi kọjú o. Mo fẹ́ yín ká kíní yẹn kò tí ì yé mi o.
If that should be the case, ẹ má worry, ẹ relax, ẹ jẹ́ ká ṣe tán pẹ̀lú àfa.
Èmi fẹ́ wò bí bá ti kà bó ṣe kọ́ wa Káàfáà máa bá mi tu nǹkan tí mo fẹ́ wò ń bẹ̀ nìyẹn.
Ok, àfa, àyàtàkà yìí, ẹ ṣàlàyé ṣé bá a ṣe tú yẹn, ṣá parọ́?
Ah, ẹ tú, ṣùgbọ́n ẹ tú dáa.
Ok, ọyá, ẹ tú bẹ́yìn ṣe fẹ́ tú.
Bisimilahi rahman rahim. A bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run. Tí wọ́n bá dákọ̀ arahman, òun náà ni pé kéèyàn kẹ́yàn. That means pé Allah máa kẹ́ gbogbo àwọn tá a wà láyé yìí, ó máa kẹ́ gbogbo wa. Kò sẹ́ni tí ò ní sóore fún, ó kàn lè jura wọn lọ ni.
Ẹ ní sùúrù, àfà, ẹ gbé jáde. Ẹ ìyá wa Sheik, ẹ gbé bá wa gbé àyà yẹn padà síta. If possible, tẹ bá rí Yorùbá ẹ bá wa gbé síta kí gbogbo ayé ká jọ fojú wa rí, ká mẹ́ni tó ń parọ́, bóyá wà ni àbí àfà. Ẹ bá wa gbé síta.
Okay, no wahala, ẹ jẹ́ ká láti bẹ̀rẹ̀. Wọ́n ní ẹ tú, but ẹ tú dáadáa. So which one which one is which?
English English náà lè máa bá wọn kà.
English náà la máa kà, to be honest. Viewers in here. Okay.
Èmi ò rí dáadáa yẹn o.
Ẹ wo àyà yẹn kéré-kéré, mi ní lè gbé gbogbo copy tèmi ní nìyí. Quran.com ni mo ń lò.
Ok, ọ̀ya.
Ẹ lè bóyá ẹ lè ṣe nínú ìròyìn.
Ọ̀ya, mo ti try.
Náà ṣó ti wà ń bẹ́? Ó ti wà ń bẹ́, ó ní the most merciful.
Ó ti bẹ̀rẹ̀ from three.
Ó ti wà ń bẹ́ already, the most compassionate and most merciful.
Ọ̀ya.
Bàbá Assam, kí ni wọ́n pè ní compassion? Tó máa léyìn wá compassionate, kí ni wọ́n pè ní compassion? Kí ni wọ́n pè ní merciful sir ní èdè Yorùbá?
Merciful òun ni àánú.
Bẹ́ẹ̀ ni. Tó máa léyìn wá compassionate ńkọ́?
Compassionate yẹn, mi ò máa pa, mi ò mọ̀ túmọ̀ rẹ̀ ní.
Ẹni tó bá ń káàánú èèyàn, tó bá léèyàn wà compassionate, ẹni yẹn láàánú èèyàn, àánú èèyàn máa ń ṣe yín, àánú èèyàn ṣe yín, nǹkan tó ń pè bẹ́ẹ̀ nìyẹn. So ṣé a lè wá tú compassionate yìí, ṣá lè tú sí àjọkẹ́? Babọ́lá Fátì, ẹjọ́ ẹ máa gbọ́ ọ, ṣá lè tú sí àjọkẹ́? Báwo ni aláàánú àti ọ̀jọ́kẹ́, báwo náà ṣe jọra wọn sà?
Ok, ṣé ẹni tẹ́ bá káàánú, ṣé ẹ lè ṣe kí lápò, ẹ lè jọ ká, ẹ lè jọ sóore fún wọn débi pé ẹ fi jọ kẹ́ gbogbo wọn? Ṣé ẹni tó bá ṣàánú, tó bá fẹ́ ṣàánú yẹn náà kọ́ yóò fi kẹ́yàn ni? Ṣé ẹ gbọ́ Yorùbá mi? Ṣé kò dàrú tí n bá fẹ́ ṣàánú yín?
Ah, ó dàrú o, ó ti dàrú mímí lọ́wọ́ o, ó ti dàrú o, kò yé mi mọ́ fún o.
Tó ancestor, ẹni sùúrù bí nísìn, ẹni sùúrù. Mo sọ pé àjọkẹ́ ayé, àsàkẹ́ ọ̀run ni. Tí máa ní mo fẹ́ kẹ́yìn àbí mo fẹ́ ṣàánú yín, ẹ pé tí n bá fẹ́ kẹ́yìn, tí n bá káàánú yín, mi ò ní ṣe kí àgbò, mi ò ní ṣàánú yín. Ìkẹ́ni yẹn, ṣé gbọ́ mi yé báwọn? Kò sí.
Ọ̀rọ̀ yín ò tí ì yé mi. Bàbá, ẹni sùúrù, Babọ́lá Fatia.
Naam.
Babọ́lá Fatia.
Lóyún.
Ṣé ẹni tí máa sọ, ṣé ẹni tó bá jẹ́ àánú nílẹ̀ Yorùbá ṣá lè sọ, a lè pè lájọkẹ́? Ẹni tó máa pè ní àánú ṣá tún lè máa pè lájọkẹ́?
Ṣé
Ẹ pé ó ṣàánú, kéèyàn ṣàánú èèyàn, àbí?
Ẹ ṣé a lè máa ṣàjọkẹ́ náà ní máa ní "Ah, bàbá Fatia, mo máa jọkẹ́ yín o," ṣó mi pé mo ṣàánú yín?
Ó kẹ́yìn náà kọ́ nìyẹn. Ó kẹ́yìn náà nìyẹn. Ó kẹ́yìn náà nù, ó kẹ́yìn pẹ̀lú orin náà nìyẹn.
Babọ́lá Fatia, ṣé àánú, ẹni tó ń pè ní àánú àtẹni tó ń jẹ́ àjọkẹ́, ṣé ìkankan làwọn méjèèjì, orúkọ kan náà jọ ń jẹ́?
Àjọkẹ́ àti àánú nílẹ̀ Yorùbá.
Báwo ló ṣe jọra wọn? Bàbá, ìsọ̀rọ̀, ẹ mọ̀ pé àáfà wà lọ́dọ̀ yín, kò ní dàbí pé àwa là ń parọ́, afẹ́mẹ́ tó ń parọ́ nínú àwa àtàfà.
Ibi tó ti lo compassionate bíbá yìí nínú ìwé tó bá kà fáwa ọkọ̀ Bismillah Rahman Rahim, in the name of Allah the Beneficent, Beneficent and the most merciful lọ́lọ́.
Benefit.
Ẹ ibi tẹ́yìn tí lo compassionate yìí
Ṣé ti gbọ́ báwọn? Ṣé ti gbọ́ báwọn?
Ẹ ní bàbá àfa, ẹ ní sùúrù.
inú ìwé tẹ́ tó máa tún bá wa.
Ah, Bàbá Ọlá, ṣe ráwọn tó tú Bàbá Ọlá Fatia, ṣe ráwọn Quran kan wà tí àwọn Fúlàní Ìlọrin àtàwọn Ọ̀fà àtàwọn Ìbàdàn tí wọ́n kọ?
Beneficent sá. Máa.
Ṣé nǹkan tí mò ń sọ yẹ yín?
Wọ́n yẹ̀ mí bẹ́ẹ̀.
Àwọn àyà Kùránì kan wà tán lọ tú sí Yorùbá. Àwọn ará Ìlọrin, àwọn Fúlàní tó wà nílọrin àti ti Ìbàdàn, àwọn ni wọ́n lọ tú. Kì í ṣe nǹkan tó wà nínú original Quran ni wọ́n lọ tú síbẹ̀. Ṣé ń gbọ́ nǹkan tí mò ń sọ dáadáa báyìí?
Mò ń gbọ́ yín o.
Ṣé lélẹ̀ tá a gbé jáde yìí, àwọn Saudi fúnra wọn ni wọ́n tú sí èdè yìí. Àwọn tí gbogbo ayé inú orí Google láti gbélé wa, gbogbo ayé pátápátá tí wọ́n ń wò, òun làwa gbé jáde fún yín. Eléyìí tí wọ́n tú yẹn, àwọn Fúlàní Ìlọrin àti tìbàdàn ni wọ́n sowọ́pọ̀ tí wọ́n lọ tútùkùtù síbẹ̀ láti máa dàwọ́ ọmọ kóòtù òjire lórí rú. Kò sájọkẹ́ ń bẹ̀, kò sáṣàkẹ́ ń bẹ̀.
Ṣẹlẹ́rìí fún un.
Aláàánú àti aláàánú jùlọ òun ló wà ń bẹ̀. Ní tí mo fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ nìyẹn, ká kúrò lórí ẹ̀. Àti wípé àwọn tí wọ́n ṣì lọ́nà, Allah ń ṣìyàn lọ́nà.
Ẹ̀já kò.
Àwọn Christian àtàwọn Jew, Allah lóun ti ṣì wọ́n lọ́nà, ó dẹ̀ ń ṣépè fún wọn. So ká kúrò ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ bá mi gbé Quran 5 aya 51 wá, káàkà fún bàbá yìí. Ká wá lọ sí Quran 9 aya 111.
Ṣé jojúmọ́ lè máa ṣe prógámù yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Kò síjọ́ tí ní máa wá.
Okay, all believers,
Àwọn ọ̀rọ̀ pọ̀ tá yanjú Inshallah.
Ní mùsùlùmí òdodo.
Okay.
Take neither Jews or Christians as guardians.
Ẹ má ṣe mú àwọn Christian àtàwọn Jew gẹ́gẹ́ bí ọ̀rẹ́.
They are guardians of each other.
Àwọn ni ọ̀rẹ́ ara wọn.
Whoever does so will be counted as one of them.
Ẹnikẹ́ni tó bá lọ mú Yẹ̀húdí àti Nọ̀sárá ní ọ̀rẹ́, Allah máa kà wọ́n gẹ́gẹ́ bí Yẹ̀húdí àti Nọ̀sárá.
Surely Allah does not guide the wrongdoing people.
Allah ní òun ò kí ń tọ́ àwọn tó bá ti ń tí ò bá ti gbọ́ràn sí òun lẹ́nu, òun ò kí ń tọ́ wọn sọ́nà.
Wrong do àwọn aláṣìṣe, big dose tó bá léèyàn wrong doer, wrong doings, ẹni tó ń
Ẹ wọn gbọ́ràn sí Allah náà ni ìdí tí Allah fi pè wọ́n ní wrong doer náà nìyẹn.
Mo kàn fẹ́ ká Ok, àwọn wrong doing. So bàbá mi, Allah
Kò sẹ́ni ṣẹ́rí ìyá mi, kò sẹ́ni tí tó ń ṣe fún Allah bọ̀, torí pé wọn ò gbọ́ sí Allah lẹ́nu náà làlá fi sọ wọ́n di wrong doer.
Ẹ ṣeun, ìyá wa. So bàbá Fatia, ẹ wo ẹ̀sìn tí wọ́n gbé wá fún wa tó ń sọ fún wa wípé tí ìyá wa àbí àwọn bàbá wa, ìyẹn ọ̀tọ̀ nìyẹn, ọmọ kan ń ṣẹlẹ̀ fún yín ni o, pé ẹ̀yin mùsùlùmí, tí mo bá wá jẹ́ tí ìyá wa bí wa tá jẹ́ bíi mẹ́ta àbí mẹ́rin sìn, tẹ́yìn ṣe mùsùlùmí, tèmi àbúrò yín tí mo ní òkè bóyá Christian ni mo lọ fẹ́, Allah wa ń pa yín láṣẹ pé ẹ gbúdọ̀ mú mi ní alágbàjọrò mọ́ èmi gẹ́gẹ́ bí àbúrò yín tí mo jẹ́jẹ́ yín, mi ń ṣe ọmọ, mi ń ṣèyàn dáadáa sí yín, pa Allah ní kẹ́ má bá mi ṣe nítorí pé mo jẹ́ aláṣìṣe, olùṣìnà ni mí. Ṣé ẹni tó dá ayé àtọ̀run lè máa sọ orú ọ̀rọ̀ báyìí, bàbá Fatia?
Kò possible.
Ẹ̀yin náà rí i pé kò possible. Ok, ṣe gbà pé kò possible, pé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ wèrè ni, olórí burúkú ló lè máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn. Tó dá ayé àtọ̀run kò yẹ kó máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí jáde lẹ́nu ẹ̀. Ẹ ṣeun. Ẹ bá mi gbé Quran 58 aya 22 síta lálẹ́ yìí. Bàbá mi Ọlá Fatia, irun tẹ kí lálẹ́ lẹ kí mọ láyé yín, ẹ kírun mọ́ láyé yín, ẹ kírun sí ṣìgìdì aláwù mọ́ láyé yín.
Ṣé mo lè ṣe Ẹgbẹ́ sí i.
Ìyàwó, ẹ bá wa kà á, ẹ bí Joseph bá wa kà á, kẹ bá wa tú ẹjọ́ ṣèyí kẹjẹ bá wa kà á.
You will never find Mr. Aso Ejo. Mo fẹ́ mute wọn náà. Ẹni sùúrù, ẹni sùúrù.
Tàfàtìyà.
Ẹni sùúrù. You will never find ẹni sùúrù now.
Lè gbé
Ẹ máa mute mic, please. Okay, sorry, Big Joe, ṣé ti ready? You will never find a people who truly believe in Allah and the last day,
Subuhana wàhálà, ó ní ẹ lè rí mùsùlùmí òdodo èyí tí ó gbàgbọ́ nínú Allah àti ọjọ́ ìkẹyìn,
loyal to those who defy Allah and His Messenger.
Wọ́n máa ṣe dáadáa àbí kí wọ́n máa gbọ́ràn àbí kí wọ́n máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn èèyàn míì tó jẹ́ wípé wọn ò gba ti Allah àtòjíṣẹ́ rẹ̀.
Even if they were parents,
Pé àwọn ẹni tí wọn tiẹ̀ gba ti Allah àtòjíṣẹ́ yẹn, bí wọ́n tiẹ̀ jẹ́ àwọn òbí wọn,
children,
jẹ́ àwọn ọmọ wọn,
siblings,
jẹ́ àwọn mọ̀lẹ́bí wọn,
Or extended family.
Àbí kó jẹ́ ìdílé bàbá, ìdílé ìyá lọ lọ títí bí ìdílé wọn ṣe pọ̀ tó.
Wow. For those believers,
Fún àwọn mùsùlùmí yìí o,
Allah has instilled faith in their hearts and strengthened them
Allah ti fi agbára ìgbàgbọ́ rẹ̀ sínú wọn
with a spirit from Him.
Àẹ̀mí láti ọ̀dọ̀ Allah, ẹ̀mí burúkú.
He will admit them into the gardens under which river flow to stay there forever.
Allah subhana wahala ó ní àwọn mùsùlùmí eléyìí o, òun máa gbà wọ́n sínú àlùjọ́nà, òun dẹ̀ máa fún wọn 72 virgin láti máa dó.
Allah is pleased with them and they are pleased with Him.
Allah ní irú àwọn mùsùlùmí eléyìí o, inú mi dùn sí wọn, inú wọn náà dẹ̀ dùn sí mi bí wọ́n ṣe mú àwọn òbí wọn gẹ́gẹ́ bí ọ̀rẹ́ torí pé wọn ò gba òun Allah àtòjíṣẹ́ òun.
They are the party of Allah. Indeed, Allah's party is bound to succeed.
Wọ́n ní àwọn eléyìí ló wà nínú ẹgbẹ́ Allah, Allah dẹ̀ wà nínú ẹgbẹ́ tiwọn. Ó ga.
Gbogbo lé, mo fẹ́ kí àáfàá yẹn kó kọ́kọ́ bá wa tú kinní yìí kó tó di pa máa tú, ká wò bóyá àáfàá máa ṣòótọ́. Àáfàá Asoma Dání Asoma ṣẹ̀ wá ń bẹ̀. Àáfàá, ẹ bá wa tú àyà yẹn kí bàbá kó má dà pé à ń tú. Ẹ ti sọ pé nǹkan ta tú lẹ́ẹ̀kan, so ẹ̀yin ẹ bá wa tú sí kí bàbá, ẹ bá wa tú fún bàbá ọlá, ẹ tú àyà yẹn fún bàbá ọlá kó lè yé wọn dáadáa.
Òkè ló ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀, kí ṣe ibi tó ti bẹ̀rẹ̀ ni.
Kì í ṣe ibi tó ti bẹ̀rẹ̀ lélẹ̀. Ẹ bá wa tú eléyìí tá bá kà, tẹ́ bá ti tú eléyìí tán, à lọ gbé yẹn wá. Ìyẹn kàn kálẹ̀ kẹ́ bá wa tú, à lọ gbé lè tẹ́ fẹ́ wá.
Mo mọ ibi tẹ́ ẹ̀ wí: la tajidu qawman yu'minu billahi wal yawmil akhir yuhibbuna man 'ada Allahi wa rasuluhu walau kanu aba'ahum aw ajda'ihim aw abna'ihim aw ashiratahum ulaika hizbullah ala inna hizballahi humul muflihun khalidina fiha radiyallahu anhu wa radu anhu ulaika hizbullah ala inna hizballahi humul muflihun. Ibi tó bẹ̀rẹ̀ àyà àwọn ọ̀nà ẹ̀jẹ̀ ń kó láti bẹ̀rẹ̀ báyìí náà. Wọ́n pé Ọlọ́run Allah ó jẹ́ ká mọ̀ níbi àyà òun níbi títí ń bọ̀ wá. Àyà òun bá sọ pé àní mẹ́ rí àwọn ìjọ kan tó já sí wípé nínú àwọn ìjọ mùsùlùmí òdodo, mùmíní òdodo, Allah ni tí wọ́n nígbàgbọ́ pa àwọ Ọlọ́run àti ọjọ́ kẹyìn, tó já sí wípé wọ́n wàá máa nífẹ̀ẹ́ yẹ, wọ́n máa nífẹ̀ẹ́ àwọn tó ṣe kí lápò wọn, àwọn tí wọ́n ìgbà tó Ọlọ́run ọba gbọ́. Ó ti yín báwọn, wọ́n máa nífẹ̀ẹ́ wọn jùlọ. Ẹ̀ ń gbọ́ mi yé báwọn? Ọlọ́run wá ní
Ẹ máa tú tí ò bá ti yé bàbá ọlá fátí àwọn abìyín, ẹ máa tú lọ.
Tí wọ́n máa nífẹ̀ẹ́ àwọn ẹni yẹn ní ìnífẹ̀ẹ́ wípé wọ́n nífẹ̀ẹ́ ìjọsìn tí wọ́n ń ṣe. Allah wá sọ pé ju kódà kan jẹ́ àwọn òbí wọn, Ọlọ́run ní ká má ṣe dáadáa sí wọn o, kò ní ká má ṣe dáadáa sí wọn tó kó wọn ìjọsìn fún wọn o, ṣùgbọ́n wọ́n á máa nífẹ̀ẹ́ tí wọ́n ń ṣe. Ìtayà àwọn tí ti sọ fún wa nìyẹn. Ìtàlá fẹ́ tí a sọ fún wa nù. Ọdún kódà kó já wọn bàbá wọn, àbí kó jọ́mọ wọn, àbí kó jẹ́ àwọn mọ̀lẹ́bí wọn, àbí kó jẹ́ àwọn aráalé wọn. Ipe wọn máa pa wọn láṣẹ pé ká ṣe kí àpò kan bọ́ síbi tọ́lọ́run ni, ṣùgbọ́n kò ní ká má ṣe dáadáa sí. Mo lè ní Christian lọ́mọ ìyá, ọmọ bàbá, èyí wọn ní kí n má ṣe dáadáa sí ní ti ìṣe dáadáa sí jọ́mi ènìyàn, ṣùgbọ́n tó bá ti kan ọ̀rọ̀ pé ẹ̀sìn àti ìpínyà báwọn tó pé làkúndí lókun wàlìyẹ̀dẹ̀, ẹ̀sìn tèmi fún èmi, ẹ̀sìn tẹ̀lé fún ìwọ tó bá sọ pé òsì Islam, ṣùgbọ́n èyí wọn ò ní kí n má bá tiẹ̀ jẹ́, èyí wọn ò ní kí kó sùn tábà ẹ wá máa gbọ́ ẹ jẹ́ tó yà ń tán yà bí ẹ̀ nídìí ẹ̀ mọ́.
Ẹ ṣeun àáfà. Ẹ ṣeun. Àáfà, ọ̀tọ̀ ní tá a rí kẹtù tàkíà lẹ̀ ń ṣe wáàsí lẹ̀ ń ṣe, ẹ bẹ́ẹ̀ ṣe bá ń bẹ ẹ kà kẹ́ẹ̀dẹ̀ tú, ẹ ti ń fi ti yín sí.
Náà ní tú ìfi tèmi sí bó ṣe rí náà nù.
Ẹ ń fi ti yín sí, àáfà, ẹ fi ti yín sí.
Ẹ gbé wá tán yẹn kí n máa kà á lọ́wọ́ kọ̀ọ̀kan. Ẹ gbé wá tán yẹn, èmi tún mú wá láti ibi tó ti wá nù àti ibi tó ti wá mo tó ti pa ẹ̀ kà látòkè nù kí bá lè mọ̀ pé mo mọ àti ibi tó ti wá. La tajidu qawman yu'minu billahi wal yawmil akhir yuwaduna man hada Allah wa rasulahu walau kanu aba'ahum aw abna'ahum aw ajdahum aw ashiratahum. Àti ibi tó ti wá nù, mo tún kà láti òkè wá láti kí mo bá yẹ túbọ̀ látòkè. Ó ti yẹn báwọn.
Àfà.
That's it.
Àfà, kí ni ìtumọ̀ loyal?
Naam.
Tó bá ní pé bí ẹ ṣe wà báyìí, mi wà loyal sí yín, kí ló túmọ̀ sí?
Loyalty as in kí wọn Yorùbá mo lè tu náà o. Ìmọ̀ Yorùbá tí mo lè tu, ṣùgbọ́n tẹ́ bá sọ Yorùbá tẹ́ lè tu, ṣùgbọ́n a máa ń lò dáadáa pọ̀ wà loyal that's mean pé kí n bó mo ṣe lè pé o Ìmọ̀ Yorùbá tí mo
Ṣe pé èèyàn tí
Lọ́ba ní loyal, lọ́ba ní èèyàn ń tẹ̀lé èèyàn, èèyàn gbọ́dọ̀ wà 100% loyalties.
Pẹ̀lú bẹ́ẹ̀ ni pé ó gbọ́dọ̀ tẹ̀lé
Ṣé mi ìfẹ́ kọ́ tún padà lo loyal yẹn? I want him to use another word. Tí bá sọ pé mo wà loyal sí yín báyìí, kí lorúkọ yín? Asọ́mà àbí ẹ má bínú o. Tó bá ní mo wà loyal sí yín, dá mi pé bóyá èèyàn kan ń robi sí yín, mi ì ní lè pa kíní yẹn mọ́ra, màá wá sọ fún yín.
Ẹ gbọ́dọ̀ sọ fún wọn, bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n. Bóyá nǹkan kan ń bọ̀ àbí nǹkan ń ṣe, màá máa gbogbo interest yín ni màá máa dúró sí. Mi ní fẹ́ kí nǹkan burúkú ṣe yín, mi ní fẹ́ kí ebi pa yín tó bá possible pé mo ní kíní ju ẹnìyẹn lọ.
Bẹ́ẹ̀ ni. hundred percent
Nǹkan tó túmọ̀ sí loyal nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tá láwa ń sọ ń bì báyìí ni wípé ẹ ní rí mùsùlùmí tó gba òun gbọ́ àti ọjọ́ ìkẹyìn àti òjíṣẹ́ òun kó wá máa loyal sí àwọn tí ò gba òun gbọ́.
Bẹ́ẹ̀ ni. Lérí ẹ̀sìn tí wọ́n ń ṣe
Ṣé ti get?
Ẹni sùúrù, ẹni sùúrù, Big Joes, mama, ẹni sùúrù, Mr.
lórí ẹ̀sìn FPC.
Asoma, Big Joes, nǹkan tá a wá ń ṣe ni wípé a máa ka asbab an-nuzul aya yìí. Actually, ó worse than loyalty. Wọ́n ta ẹ̀jẹ̀ sílẹ̀ now. Ẹ jẹ́ á sáré kà together. Now, ó ní pé ẹ bá mi tú, ó ní you will not find any people who believe in Allah and the last day.
Ẹ ní rí àwọn kan tí wọ́n gbà fún Allah àti ọjọ́ ìkẹyìn o. Fún ìtẹ́ ìbámọ̀ túmọ̀ sábàbù nùzù, sábàbù nùzù túmọ̀ sí ìdí tí àyà fi sọ̀kalẹ̀, the reason for revelation. Ẹ tẹ̀síwájú, ìyá mi.
Ó ní ó ní was revealed in the case of Abu Ubaid Amir.
Wọ́n ní àyà yìí sọ̀kalẹ̀ nípa ti Abu Ubeya.
Okay, mi ìfẹ́ sọ orúkọ ẹ̀ tán. When he unalived his disbelieving father.
Nígbà tó pa bàbá ẹ̀ tí ò gba Allah tí òjíṣẹ́ ẹ̀ kò gbàgbọ́, ó pa bàbá
During the Battle of Badr.
Nígbà ọdún bá ìdigunjalè Badri.
This is why when Umar ibn al-Khattab
Ìdí nìyẹn nígbà tí Umar ibn Khattab
placed the matter of Khalifa in consultation of six men after him.
Nígbà ogun Bádàrí ni o, kìí ṣe ìgbà adigunjalè.
Ẹ jẹ́ àtúntàn. Ẹ jẹ́ àtúntàn.
Battle of Badr.
It's not even ma ṣe rí ọ̀rọ̀ tẹ́tú sọ yẹn, another decision, another topic ni, kò ń ṣe war, is ìdigunjalè kọ̀sánà bìjì pátápópa nínú ibẹ̀ yẹn. So ẹ bá mi túbẹ̀ yẹn, ibẹ̀ yẹn ò yé mi dáadáa náà.
Ẹ̀rí yín dà ṣẹlẹ́rìí.
Ẹni sọ ẹ wà á fààyè interrupt and disturb me bẹ́ẹ̀ ṣe interrupt yẹn, it's very annoying.
A máa débẹ̀ díẹ̀ díẹ̀.
Ó ní ibo la wà ní ìsìn náà? Ó ní it was revealed about something something who unalived his disbelieving father during the Battle of Badr.
Wọ́n ní Quran verse yìí sọ̀kalẹ̀ nígbà tí bọ̀bọ̀ tí à ń pè ní Abu Ubaya tí ó pa bàbá ẹ̀ tí ò gbà fún Allah tó pa.
This is why when Umar ibn al-Khattab placed the matter of Khalifa,
Wọ́n ní ìdí nìyẹn tí Umra ó wá mú ọ̀rọ̀ yẹn ní ọ̀dọ̀ àwọn khalifa bíi mẹ́fà.
He said, if Abu Ubaid were alive,
Ó ní ká ní pé Abu Ubeda tó wá wà láyé,
I would have appointed him the Khalifa.
Ó ní òun bá ti yàn án kó jẹ́ bí olórí àwọn.
It was also said that this ayah,
Wọ́n tún sọ wípé pé Quran verse yìí,
even though they were their fathers,
bí ó tiẹ̀ jẹ́ wípé bàbá wọn ni,
was revealed in the case of Abu Ubaidah
Wọ́n ní Quran verse yìí sọ̀kalẹ̀ nípa ti Abu Ubeda
when he unalived his father during the Battle of Badr.
Nígbà tí ó pa bàbá ẹ̀ ní ìdigunjalè Badru.
While the ayah was revealed in the case of Abu Bakr al-Sadiq
Wọ́n ní àyà yìí sọ̀kalẹ̀ nípa ti ọ̀rọ̀ ti Abubakar àti Sodiq
when he intended to unalive his disbelieving son Abdul Rahman.
Nígbà tí ó gbìyànjú láti pa ọmọ ẹ̀ tí ò gba ti Allah gbọ́ tí wọ́n pè ní Abdulrahman.
Abdul Rahman. While the ayah or their brothers, ṣe ẹ mọ̀ pé wọ́n mention different family members níbẹ̀, siblings, so òun ló ń touch on this.
Nígbà tí
Ó ní while the brother one was revealed about the case of Musab bin Umair.
Wọ́n ní àyà tún sọ̀kalẹ̀ lórí pé arákọ̀tọ́ tún pè ní Abdul Musa Musa ibn Umair,
Musab ibn Umair, who unalived his brother during the Battle of Badr.
Tí ó pa brọ́dà ẹ̀ nígbà tí ìdigunjalè Badri.
And the ayah or their kindred was revealed
Wọ́n ní Quran verse yìí sọ̀kalẹ̀
In the case of Umar, who pied one of his relatives during Badr.
Tí ó pa mọ̀lẹ́bí ẹ̀ kan nígbà ìdigunjalè Badri. Wàhálà.
And that also this ayah was revealed in the case of Hamza.
Wọ́n ní Quran verse yìí tún sọ̀kalẹ̀ nígbà tí ọ̀rọ̀ Amusa.
Ẹ jẹ́ n gbé next verse wa mọ́.
Sálàlẹ̀ wàhálà lélẹ́yìí o.
Táwọn àáfàá bọ́lẹ̀.
Tẹ̀jẹ̀ sílẹ̀. Wọ́n tẹ̀jẹ̀ sílẹ̀.
No, no, Network ló ṣẹlẹ̀, network.
Ẹ já sáré kà tán, àní ká gbogbo ẹ̀ jù, but tẹ bá fẹ́ lọ kà, ẹ lọ kà fúnra yín. Ibn Kathir ló ń tú àyà yẹn fún wa. So Mr. Fatia, àwọn top scholars yín ló ń tú àyà yìí, àwọn authentic scholars ló ń tú. So interpretation tàwa kọ́ là ń lò nísìn. Now, ó ní, while for their kindred was revealed about the case of Umar,
Wọ́n ní ọ̀rọ̀ ìtú sọ̀kalẹ̀ nígbà tí ti Umar ní
who unalived one of his relatives during Badr.
Èyí tí ó pa mọ̀lẹ́bí ẹ̀ ní ìdígunjalè Badri.
And also that this ayah was revealed in the case of Hamza,
Wọ́n ní Quran verse yìí tún sọ̀kalẹ̀ ní ti ọ̀rọ̀ Hamza,
Ali and sorry, Ali and Ubaidah bin Harith.
Ali àti Ubaida ibn Ali.
They unalived their close relative Utbah,
Wọ́n pa ẹni tó súnmọ́ ìdílé wọn tí à ń pè ní Utba, Sheiba,
Shayba, Al-Walid ibn Ubda that day.
Aliwahid ibn ní ọjọ́ yẹn.
Allah knows best.
Allah ní èmi ló mọ̀ jù.
A similar matter is when Allah's messenger
Wọ́n ní ọ̀rọ̀ tó tún súnmọ́, ó tún jẹ́ ìgbà tí Ànábì Muhammad sálàlẹ̀ wàhálà
consulted with his companions
nígbà tí ó bá amúgbálẹ́gbẹ̀ẹ́ tí ó bá sọ̀rọ̀
about what should be done with the captives of the Battle of Badr.
Ó ní àwọn ẹni tá a lọ jí kó nínú ìdigunjalè Badri, kí la fẹ́ fi wọ́n ṣe?
Abu Bakr al-Siddiq thought that they should accept ransom for them
Abubakar wá sọ wípé ẹ jẹ́ ká gbowó ìtanràn, owó orí lọ́wọ́ wọn.
so that the Muslims can use so that ẹ jọ̀ọ́ bá wa mute tẹ́ bá ti wá sókè, so that the Muslims could use the money to strengthen themselves.
Kí àwọn mùsùlùmí kí wọ́n lè fi owó yẹn dira torí kébi má bàa fọ́ wọn lójú.
He mentioned the ẹ jẹ́ sáré ka bíbá ìtàn ìjọ paragraph ẹni sọ̀rọ̀. He mentioned the fact that the captured were cousins and the kindred.
Ó ní ó sọ wípé àwọn tí wọ́n kó jí, àwọn tó ń jí gbé yìí, wọ́n jẹ́ àwọn brother àti sister wọn.
And they might embrace Islam later on.
Wọ́n ní àwọn tí ẹ lọ jí gbé yìí, wọ́n lè ó lè ṣeé ṣe kí wọ́n gba ẹ̀sìn òṣìlámù yín.
Umar said, "But I have a different opinion, Rasulullah."
Umar wá sọ wípé mo ní ìròrí tó tún yàtọ̀ sí eléyìí tẹ̀yìn sí o, Ànábì Muhammad sálàlẹ̀ wàhálà.
Umar said, "Let me buy so, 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 and so, my relative, and let buy Ali's brother and buy, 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 so on and so forth." Hey,
Ẹ jẹ́ ká pa wọ́n, ẹ jẹ́ á pa ilé ìpalágbájá, pa tàmẹ̀dù, pa tàlàkàṣègbè.
Umar náà ya wèrè díẹ̀ ṣá.
Ẹ jẹ́ ká máa pa wọ́n, pa wọ́n, pa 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 máa pa wọ́n lọ.
Umar náà ya wèrè. A máa ka hadith táwọn Umar nísìn pápápá.
Pàpàpàpàpàpà súpẹ́.
Ẹ̀hẹ́n. So tẹ bá rí Anobi tí ó consult àwọn sahabi, ó ní kí ni ká ṣe fún wọn initially, right?
Bàbá fa
So Anobi wá suggest nǹkan kan. Umar ní rárá rárá, èmi ní different opinion, ẹ jẹ́ máa pa wọ́n kiri ni. So òun nìyẹn bẹ́ẹ̀ yẹn, evidence dey plenty. Ẹ yé máa parọ́ fún wa mọ́, ẹ jọ̀ọ́. Ó wà very silly.
Bàbá Àwọn àfáà tiẹ̀ ti sá lọ. Bàbá Ọlá Fatia. Bàbá mi.
Náà.
Ṣé ṣé gbogbo nǹkan tí wọ́n ṣé gbogbo nǹkan tí wọ́n kà yẹn ṣó yé yín sà?
Opinion wa kọ́ là ń kà, opinion àwọn scholar yín la kà o.
Ó yé mi.
Bàbá mi, èwo lẹ lè ṣe nínú ẹ̀?
Ah, ó lágbára o.
Ìyá ìyá yo là ń gbọ́ o, ancestor.
Ah, ẹ má bínú.
Ó lágbára o.
Mo sọ fún yín pé àyà yìí and Mr. Fatia, ìdí tẹ́mi feel bẹ́ẹ̀ ni pé Islam is full of manipulation is that ṣé mo pé Islam, gbogbo revelation tánà bí gbà yẹn, kì í ṣe pé ó jábọ́ lẹ́ẹ̀kan, nǹkan kan máa ṣẹlẹ̀. So èmi feel bẹ́ẹ̀ ni pé which ẹ̀hẹ́n, èmi feel bẹ́ẹ̀ ni pé kinní yẹn, ó máa ń leave room open for manipulation.
Tó máa fi wáyé.
Ó lè add, ó lè take away anything tó bá fẹ́. So èmi mo find that pé progressive revelation yẹn tán ní it took a period of 23 years, mo find it very manipulative. Mo lè ka àyà fún yín tó jẹ́ pé clearly àyà yẹn jáde because Anobi wanted to do what he wanted. Torí lèmi ṣe feel bẹ́ẹ̀ ni pé Allah and Anobi is the same. Anobi is like a òun ni puppeteer. Tẹ́ bá ẹ mọ̀ àwọn puppet show yẹn, show for kids, you know you have somebody controlling the inani Muhammad ni puppeteer, Allah ni puppet, because anything tó bá fẹ́, Allah máa grant ẹ̀. Ìgbà tó fẹ́ gba ìyàwó ọmọ tó adopt yẹn, Zaid, àyà jábọ́. Tẹ́ bá dẹ̀ ka story ẹ̀, ó lọ sílé ẹjọ́ kan, Zaid ò sí nílé. Obìnrin yẹn bóyá night gown, think of something like night gown, kò wá fully covered, atẹ́gùn fẹ́, ó wá rí Ànábì wá lọ sílé, àyà wá jáde, ìyàwó. What kind of selfish kinní ni gbogbo kinní?
Ìyá mi ṣe é kì í nǹkan tó ṣe ni pé mo kí gbogbo ilé. Bàbá wa tó Bàbá wa tó ń sọ̀rọ̀.
Bàbá bàbá ẹ jọ̀ọ́ má bínú. Aṣọ òrìṣà, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ jẹ́ ṣe, ẹ jọ̀ọ́ má bínú, bàbá mi tó lọ, ẹ má bínú. Ẹ bàbá Ọlá Fatia, mo mọ̀ pé gbogbo nǹkan tí wọ́n kà yẹn, ẹ kọ́ kalẹ̀, ẹ lọ kà á fúnra ara yín o, kó má dàbí ìgbà tó bá jẹ́ pé àwa la kà, àwa la sùn. Ẹ kọ àwọn àyà yẹn kalẹ̀.
Ẹ lọ kà á tẹ bá ti délé, tẹ bá ti ní Kùránì, ẹ lọ kà á fúnra yín, kẹ́ ẹ dẹ̀ lọ ka tẹ̀síìr. Ẹ lọ sí quran.com lórí kinní àti tẹ̀síìr rẹ̀, ó máa gbé jáde. Tẹ bá relax, ẹ kà á fúnra yín kó yé yín. Ṣùgbọ́n gbogbo kan tá à ń sọ ń bìbà tá a sọ pé lórí burúkú làlà, mo fẹ́ kẹ́ ẹ confirm ẹ̀ sìn. Ẹ̀yin lẹ fún, ẹ̀yin lẹ bí mi, ẹ̀yin lẹ bí mi, ẹ̀yin lẹ introduce Allah sí mi gẹ́gẹ́ bí ọmọ tẹ́ ẹ bí. Ẹ wá sọ fún mi pé, ah, ọmọ mi ò Kọ́ládé o, mi ìfẹ́ ká ṣẹ̀sìn yìí mọ́, kò wù mí mọ́. Ẹ̀yin lẹ introduce ẹ̀sìn yẹn sí mi. Tẹ́ bá wo àyà yẹn níbi tá a ti bẹ̀rẹ̀ àyà yẹn, Allah wá sọ fọ́mọ yín wípé torí pé ẹ sọ pé ẹ̀yin lẹ introduce Allah ṣe, àbẹ́yìn kan lẹ introduce Allah fáwọn ọmọ yín ni. Allah wá pàṣẹ fáwọn ọmọ yín wípé nítorí pé ẹ sọ wípé ẹ ṣe ń tẹ́ introduce àwọn ọmọ yín fún mọ́, káwọn ọmọ yín má bàa yín ṣe mọ́, kó wá máa pa. Bàbá mi, ṣé ẹni tó dá ayé àti ọ̀run lè sọ bẹ́ẹ̀? Bàbá, ṣé ẹni tó dá èmi àti yín, ṣọ́lọ́run Olódùmarè lè rán wa ní iṣẹ́ burúkú bẹ́ẹ̀ yẹn? Ṣó lè rán wa ní iṣẹ́ ikú yẹn?
Ancestor pẹ̀lú Sheikh, mo ní question kan fún yín o. Ẹ sọ pé ká má
Ẹ ní sùúrù, ẹ má worry, ẹ má worry. Àfa, ẹ̀yin ẹ jẹ́ kí n ṣe tán, ẹ má worry. Bàbá Ọláfátà, ṣé ẹ rò wípé ẹni tó dá ayé àtọ̀run lè sọ bẹ́ẹ̀ sà?
Ah, kò possible ma o.
Bàbá Ọlá Fatia láti dá yín lóhùn, ẹ̀rù ń bà wọ́n
Bàbá mi, ṣé tábà wá
Mi ń dáhùn,
táwa bá lọ
tábà wá mo fẹ́ mi
mo ń dáhùn, kò possible, but ó sì ń rí bákan lójú mi. But ẹ ṣáà
Ẹ wo, ẹ nítorí èmi máa fẹ́ kí kò sí problem, èmi ò ní fẹ́ gbé jù lénìí.
ẹ mọ̀ bí àtúndó jẹ́ àkọ́kọ́ mi lélẹ́yìn bí báyìí.
Yà ẹ ní sùúrù, bàbá Fatia.
Ẹ ní pé bàbá bàbá
Mi ì fẹ́ gbé jù lénìí, a máa gbé níwọ̀nba fún yín lénìí.
Àṣẹṣẹ ẹ ní sùúrù ní, ẹ jẹ́ kí n ṣàlàyé fún bàbá tó wà pẹ̀lú wa. So nǹkan tó ń ṣe ni pé, bàbá, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Kódà tẹ́ bá yẹ pé lóòótọ́ lẹ bá fẹ́ràn ara yín, tẹ́ fẹ́ràn àwọn ọmọ yín, tẹ́ fẹ́ràn ìdílé yín, tẹ́ fẹ́ràn ilẹ̀ Yorùbá, mo lè rí pé ẹ ṣe illiterate, mo rí pé ẹ kàwé díẹ̀, mi ìmọ̀ kan tẹ́ ẹ kà o. But tẹ́ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo nǹkan tó ń sọ fún yẹn pátápátá ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá tó jẹ́ labour wa. Nǹkan tó ń sọ fún yẹn lọ́wọ́ ń ṣẹlẹ̀ ní Iran, sọ́mi yé yín, ń ṣẹlẹ̀ ní Afghanistan, ń ṣẹlẹ̀ káàkiri gbogbo ilẹ̀
Ó yé mi.
Ẹ béèrè lọ́wọ́ wọn, ṣáwọn ò rí ni?
Lárúbáwá.
Ṣáwọn ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní?
Ó yé mi. Ibi tí ọ̀rọ̀ yín yé mi dé, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan.
So àwọn ò fẹ́ kí ẹ máa gbọ́ àbá mi, ẹ máa gbọ́.
Ibi tọ́rọ̀ yín yé mi dé, ẹ jẹ́ kí n sáré sọ example kan. Ìgbà tí inú Ilafi Kùrẹ́ṣì, ẹni àwọn Kùrẹ́ṣì lọ bá wí ń bẹ̀. Ibẹ̀ yẹn gan mo ti fẹ́ máa grab.
Nǹkan tí mo béèrè lọ́wọ́ yín kọ́ nìyẹn.
Àwọn òdẹ̀ sí ní Kùrẹ́ṣì.
Ṣẹ́yìn ò rí báwọn mùsùlùmí ṣe ń pààyàn? Ẹ ní sùúrù, bàbá Ọlá Fatia.
Mo ti ń grab ọ̀rọ̀ yín, bàbá.
Ẹ jẹ́ ẹjọ́ bàbá mi, ẹ jẹ́ ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bàbá Ọlá
Ẹ jọ, ẹ jẹ́ ká ṣe ń kọ̀ọ̀kan, ẹ ká yẹ kán sọ̀rọ̀, ẹ jọ náà.
Ok, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín báyìí.
Fatia ò bú wa, wọ́n farabalẹ̀ fún wa, ẹ má jẹ́ ká múlé fún wọn. Ẹjọ́, ẹ sọ̀rọ̀, bàbá Ọlá Fatia, ẹ sọ̀rọ̀ sà.
Mo ń gbọ́ yín.
Ìlú fún wọn. Nǹkan tí mò ń sọ ni pé nǹkan tá à ń béèrè, ẹ ní sùúrù, bàbá Ọlá Fatia.
Ẹ mo ti ń get ọ̀rọ̀ yín láti ibi tẹ́ ẹ ti sọ fún mi pé
Nǹkan tá à ń béèrè ni pé ṣé ẹ rí bọ́n ṣe ń pààyàn nílọrin, bọ́n ṣe kà á ní Kùránì yìí ni?
mo rí Mo rí lọ́ba àwọn against àwọn kan. Mo rí nǹkan tẹ́ sọ yé mi.
Ẹ bọ̀ ìgbà tó béèrè lọ́wọ́ yín pé ṣé ẹ gbọ́ bẹ̀yẹn yé, ẹ̀ ń tìkọ̀, ẹ̀ lè dáhùn, ẹ̀ fẹ́ sọ síta pé
Ṣé ẹ mọ̀ pé mo sọ pé mo ní àkọ́kọ́ mi rè ń bí báyìí. Bọ̀ ẹ rí pé nǹkan tí mo rí tí mo fi dúró síbí ni pé olórí burúkú ni Allah. Ẹ rí pé mo tún padà síbẹ̀. So nísìnyí mo ṣe mo ń grab.
Tí mo dẹ̀ ní pé màá sọ̀rọ̀ níbi bíbá yìí kí tó di pé wọ́n parí program yìí. Ṣé ẹ rí kéèyàn àwọn sọ
Ẹ àbí ẹ ní sùúrù, ẹ jẹ́ kẹ́ni tí ń sọ̀rọ̀ sọ̀rọ̀ tán.
Ẹ ní sùúrù, ẹ
Ẹ jọ, ẹ jọ.
No, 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 no. Ẹ jẹ́ kẹ́ni tí ń sọ̀rọ̀ sọ̀rọ̀ tán náà.
Ẹ má worry, ẹ ká ṣe báyìí. Mr. Ọláfàtà yẹn mute. Mr. Ebztech, ó dà pé Muslim ni wọ́n, so ẹ ká fún wọn láàyè. Àwa ara wa la wà ń bí. Kí ló ń ṣẹlẹ̀ mọ́ bọ̀? Ó yá, ó yá, Ebztech, bọ́lẹ̀ tó bá fẹ́ bọ́lẹ̀. Ebztech, ẹ tan mic náà, ṣe wá ah.
Ẹ tan mic yín, ms bàbá wọn bc díẹ̀ ní Actech clever wa sọ yẹ gbó sókè.
Ms bàbá, ms Bàbá tán ní ká padà lọ sílé.
Ó yẹ sọ̀rọ̀.
Ilé tá a fẹ́ padà lọ yìí, mò ń sọ̀rọ̀ sókè, ṣé ń gbọ́ mi báyìí?
Ẹ sọ̀rọ̀ sókè dáadáa. Ok.
So ilé tán ní ká padà lọ yìí, àwọn òòṣà tán ní ká lọ mọ sìn yìí, ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn òòṣà yẹn náà, èèyàn ni wọ́n, èèyàn bí àwa náà ni wọ́n. Ògún èèyàn ni, Ṣàngó èèyàn ni.
Bàbá mi, nǹkan tẹ́ ẹ bá mọ̀, ẹ ní sùúrù, nǹkan tẹ́ ẹ bá mọ̀ Ẹ ní sùúrù náà, nǹkan tẹ́ ẹ bá mọ̀, èèyàn máa ń béèrè ni.
Èèyàn ẹ sọ fún yín.
Ṣẹ́rí ìdí tẹ́ mẹ́fí ní kẹ́ ẹ padà sílé gangan gangan ni nǹkan tẹ́ ẹ sọ yẹn. Ṣẹ́rí nílẹ̀ Yorùbá, ọmọ Yorùbá ni yín, tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá, ẹ máa gbàgbọ́ nǹkan tá à ń sọ fún yín bíbá ẹ. Ṣẹ́rí àwọn bàbá wa máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní pé òòṣà bò lè gbè mí, òòṣà ń bò ṣe bá mi, nítorí pé àwọn òòṣà ọ̀tọ̀ lóríṣà, ọ̀tọ̀ ní irúnmọlẹ̀ o. Bọ̀ kí n padà síbi nǹkan tẹ́ ẹ̀ ń sọ gangan, àwa ń sọ fún yín wípé àwọn mùsùlùmí wọ́n gbé ẹ̀sìn láti wá fi gbalẹ̀ wa, wọ́n dẹ̀ ń fi ẹ̀sìn yìí pa àwọn èèyàn. Wọ́n fẹ́ fi sọ yín déyàn yẹpẹrẹ. Tẹ́ bá ti gba ẹ̀sìn la mùsùlùmí, ẹ máa di èèyàn yẹpẹrẹ. Gbogbo nǹkan tẹ́lẹ̀ fi dáàbò bo ẹ̀mí yín àti dúkìá yín àtọjọ́ iwájú ìran ìrandíran yín, ó máa ní kẹ́ ẹ dànù. Tẹ́ bá ti wá di èèyàn yẹpẹrẹ tán, máa pa yín káàkiri bọ́n ṣe ń pa àwọn èèyàn lọ́nà oko tán ní ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé làwa ń sọ yín fún. Ẹ ìjọ tẹ̀ ti bòrìṣà, kí ló ṣẹlẹ̀ sẹ́bi? Ṣé dandan ní kẹ́ ẹ bòòṣà ni?
Kì í ṣe dandan ní kẹ́ ẹ bọ òrìṣà. Àwọn òpin kẹ́ wá lọ bọ òrìṣà. Ẹni sùúrù.
Èmi wá sọ fún yín pé gbogbo àwọn gbogbo àwọn tí ń pààyàn káàkiri yìí, gbogbo àwọn tó ń pààyàn káàkiri wọ́n ṣe mùsùlùmí.
Àwọn òpin kẹ́ wá lọ bọ òrìṣà. Ọlọ́run Olódùmarè kò dẹ̀ ní kẹ́ ẹ sìn òun.
Èmi ń sọ fún yín bẹ́ẹ̀. Mò ń sọ fún yín pé gbogbo àwọn tó ń pààyàn káàkiri wọ́n ṣe mùsùlùmí.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀. Gbogbo tá a ti ń kànú Kùránì látàárọ̀, ẹ máa gbọ́.
Ṣé rí ọ̀rọ̀
Ọ̀gá Boko Haram pátápátá. Ezitech, ẹ ní sùúrù náà. Ṣá àwọn tẹ́ ń bá sọ̀rọ̀ mékè kọ́ ni wọ́n náà kàwé, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lọ́pọ̀lọ́ wà ń bí báyìí.
Ó yá, mo gbọ́ yín.
Ẹ̀yin nìkan máa kọ́ wá síbẹ̀ tẹ́ máa láwọn tó ń pààyàn sí mùsùlùmí. Tẹ́yìn kan bá gbé sí làákàyè, ọ̀gá Boko Haram pátápátá ya Kúránì 95 ló máa ń kà tó máa fẹ́ pààyàn. Gbogbo ìgbà tí Boko Haram mú padà.
Ṣé rí àwọn tó ń pààyàn yẹn, àwọn tó ń pààyàn yẹn, àwọn wo náà pa?
Ẹ ẹ
Ṣé kírísítẹ́nì náà pa ni àbí mùsùlùmí ẹgbẹ́ wọn?
nǹkan tá à ń sọ náà nìyẹn.
Ẹ dá mi lóhùn.
Bẹ́yìn ṣe wà yìí, bẹ́ẹ̀ ṣe jẹ́ mùsùlùmí, tí Boko Haram bá rí, Boko Haram máa pa yín nítorí pé ẹ ẹ nǹkan tá à ń sọ náà nìyẹn.
Ṣé mùsùlùmí wà nílẹ̀ Yorùbá àbí wọn ò sí nílẹ̀ Yorùbá? Kí ló dé tí àwọn òfin mọ́ para wa?
Ẹ lè jẹ́ mùsùlùmí.
Mùsùlùmí wa táwọn òfin lè mọ́ para wa. Ẹ sọ pé ọ̀tọ̀ ní ìlú tán ti wá.
Àbàbá mi, ẹ ní sùúrù.
Ṣẹ́rí ní ilẹ̀ Haúsá náà ti wá.
Ẹ ní sùúrù jàre. Nǹkan tẹ́ ẹ mọ̀ lẹ́ ń sọ, nǹkan tó ti pọ́ lọ́tọ́ ti pa fún yín, àwọn nǹkan tẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ dẹ̀ kúrò lágbo ilé yín rí. Àwọn tó ń pa wọ́n, àwọn Haúsá ni, kò sí Haúsá, kò sí Haúsá nínú ìran Yorùbá. Àwọn ọmọ tẹ́ ẹ kó lọ́lọ́ kéwú ibẹ̀ náà, wọ́n á ti initiate, wọ́n á ti kọ́ àwọn tí ó mọ̀ pa ẹ̀yin. Ẹ̀bẹ̀ ilẹ̀ fẹ́ pa wọ́n. Ẹ̀yin àwọn àáfàá ti wá síbí báyìí àti ṣe program yìí is more than 3 years. Àwọn àáfàá ti wá sí ìrẹ̀lú program, àwọn tó sọ fún wa pé bàbá àwọn lè pa tó bá fi ẹ̀sìn mùsùlùmí lẹ̀ tí jihad bá dé. Àti láwọn àáfàá tó wá ibẹ̀ tóun lè pa ọmọ òun tí jihad bá dé tí ó bá ṣe mùsùlùmí. Àti wà ń bíbà tí èèyàn ti wá lóun lè pa ìyàwó òun tí ó bá ṣe mùsùlùmí, tó bá fi ẹ̀sìn mùsùlùmí lẹ̀ pé òun lè pa. Ẹ̀yin lẹ́yìn ìwà ọmọlúàbí Yorùbá lẹ́yìn fi ń ṣe ẹ̀sìn, ẹ̀yin ò ṣe ẹ̀sìn mùsùlùmí. Boko Haram tó bá mú yín bẹ́ẹ̀ ṣe wà yìí, Boko Haram máa pa yín nítorí pé ẹ̀ lè jẹ́ mùsùlùmí. Kò sí iye tíra Kùránì tó lè wà lọ́pọlọ yín, kò sí bẹ́ẹ̀ ṣe lè kírun tó láyé, you will never be a Muslim. But the real Muslim is the Boko Haram. Àwọn ICC, àwọn tó ń pààyàn fún Allah gan ni the real Muslim. You will never be a Muslim. So wherever, anytime they capture you, wọ́n máa slunt yín ni because ẹ̀ ṣe Muslim. The Muslim is people that you can kill the non-Muslims. So gbogbo ìtẹ́yìn ń sọ yìí, ọ̀rọ̀ ahọ́n tí ẹnu tiyín ni. Ẹ̀kan ń jẹnu blue ni. Ẹ̀yin ẹ̀ ṣe mùsùlùmí náà. The Muslim is the Arabs. The real Muslim is the Arab àtàwọn tó jẹ́ Fúlàní tó ń pa èèyàn. Ẹ̀yin lẹ́yìn sọ pé kò sí gbogbo nǹkan tó ń lò sí kò sínú Quran ni. Àti nǹkan Quran níbẹ̀ látàárọ̀ tó ní kí wọ́n pa àwọn ọ̀sẹ̀ bọ, kí wọ́n pa ẹni tí ò ní gbàgbọ́ náà àlá. Ẹ̀yin sọ pé kò rí bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ń pààyàn. Ẹlẹ̀ ní àwọn tí ń pààyàn ṣe mùsùlùmí. Wọ́n dẹ̀ ń lo ìwé mùsùlùmí, wọ́n dẹ̀ wà ní ìwé mùsùlùmí. Sáwọn dìdìrín lẹ kó síbẹ̀ lẹ́yìn bá sọ̀rọ̀ ni. Ẹ mọ̀ kankan kan máa wá síbí báyìí nítorí àtijọ́ àti mu tiyín. Ẹ lọ kọ́ṣẹ́, lọ ṣiṣẹ́ náà.
Because bàbá Òrìṣà, nǹkan tó yà mí lẹ́nu nìyẹn, because à ń rí kinní yìí, gbogbo nǹkan tá à ń kà ní òwe yìí, à ń rí tó ń ṣẹlẹ̀ ní ẹ̀yìnkùlé wa báyìí. Ṣé yín, bọ́dà mi Ọláfátíà, nǹkan tó ń kà fún yín yẹn, ẹ̀ ń rí tó ń ṣẹlẹ̀ náà, kò sí yàtọ̀ ń bẹ́ẹ̀. Àbí tẹ bá dẹ̀ rí yàtọ̀ ń bẹ̀, ẹ ṣàlàyé fún wa bóyá àwọn yẹn ò ń ṣe mùsùlùmí. Gbogbo nǹkan tá a kà yìí ń sìn, àyà yìí ń sìn, Allah has indeed purchased the life of and wealth of, ṣe mọ̀ pé ó ní kọ́ máa pààyàn, wọ́n ń pààyàn náà, à ń rí náà, wọ́n pa Deborah náà, ṣèbí Nàìjíríà náà ni wọ́n ló bú ànábì, wọ́n dẹ̀ pa, wọ́n sún láàyè, ẹ rí náà. Ṣé Islam kọ́ nìyẹn ni? Ṣé nǹkan tí Islam sọ kọ́ nìyẹn ni? Brother mi, ẹ má tanra yín jẹ o, ẹ má tanra yín jẹ o. Òótọ́ ni nǹkan tó ń sọ ń bí, ẹ̀yin náà dẹ̀ mọ̀ lọ́kàn ara yín. Tẹ bá nífẹ̀ẹ́ Islam, ẹ kàn gbà pé gbogbo wa náà wọ́n bí wa sínú ẹ̀ ni. Ṣé yín ẹ lè tó àwọn bàbá wa, wọ́n máa ń rán, wọ́n máa ń ní kí ọmọ kọ́lọ́n jẹ́ kọ́ ibi táwọn òde kọ́mọ àwọn débẹ̀. Ṣé yín? So nǹkan tó ń mọ̀ táwa ti mọ̀ ń sìn, àwa lè torí pé wọ́n bí wa sínú ẹ̀ ká wá ignore òótọ́ ọ̀rọ̀ yẹn. Òótọ́ ọ̀rọ̀ yẹn ẹ̀ ń rí lẹ́yìn ìkúlé yín. Tí Fúlàní bá ka yín mọ́ bẹ ṣe dúró yìí sìn, tẹ́ ẹ̀ ń sọ pé mùsùlùmí ni yín, táwọn Fúlàní tó ń ṣe Islam tó ń pààyàn gẹ́gẹ́ bí Àkùrá ṣe sọ, tó bá ka yín mọ́, wọ́n máa pa yín ni. Wọ́n ní ẹ̀ẹ́dẹ̀ mọ̀ lọ́kàn ara yín. So kí lẹ wá ń tìkọ̀tìkọ̀ fún? Ẹ lọ ronú sí o, brother mi. Nǹkan tèmi fẹ́ bá yín sọ nìyẹn. Ẹ ṣé.
Yóò ní ti ni pé Kùránì máa sọ yín déyàn yẹpẹrẹ. That is a weapon to capture you. But brother mi, Yorùbá lèmi àti yín sọ, ọmọ ìyá làwa méjèèjì. Tẹ́ ẹ bá ti jẹ́ mùsùlùmí, gbogbo nǹkan tẹ́ lè fi dáàbò bo ẹ̀mí yín pátápátá àtàwọn ọmọ yín, gbogbo ẹ̀ pátápátá lẹ máa kó dànù. Tẹ́ bá ti wá di èèyàn yẹpẹrẹ, tẹ́ ẹ̀ ní agbára kankan mọ́, the only thing ni wípé wọ́n máa ṣe kíni, wọ́n máa attack yín, wọ́n dẹ̀ máa pa yín, wọ́n máa gba ilẹ̀ yín. Ẹ wo ibi tó ti lé wọn kúrò ní Kwara tó ti pa wọ́n yẹn. Ẹ tó máa ń ta ilẹ̀ bẹ̀yẹn ní 10,000 ní plot, sẹ́yìn lè rà á? Tó ń ta ilẹ̀ àdúgbò yẹn ní 10,000 ní plot 10, sẹ́ẹ̀ lè rà á? Ìbéèrè tí màá bí yín léèrè nìyẹn. Ìyẹn ẹ̀kejì ni pé ẹ lè jẹ́ Muslim láìláì. Wọ́n kàn máa ń fi ẹ̀sìn yẹn, wọ́n máa fi ń gba ilẹ̀ níṣẹ́ láti ayédáyé táyé ti pẹ́ òní wọ́n ti fi ń gbalẹ̀. Ẹ̀yin gángan mọ̀ bẹ́ẹ̀ ṣe wà TikTok yìí, tẹ́ ẹ bá scroll fóònù yín, tẹ́ ẹ ra data sórí fóònù yín, tẹ́ bá fi dọ́nà márùn ọ̀nà mẹ́fà ní gbogbo àgbáyé pátápátá òní wọ́n ti ń jà fún ẹ̀sìn yìí, páwọn ò sí ẹ̀sìn yìí mọ́. Ẹ lè ṣẹ̀sìn táwọn tó wà ní Iran náà, èèyàn 12,000 wọ́n ti pa nínú ọdún tá a wà yìí, tó jẹ́ àwọn protest, tó jẹ́ àwọn ọmọ ìlú wọn gan tó láwọn ò ṣe ẹ̀sìn yẹn mọ́ bó nítorí pé gọ́ọ̀mẹ̀ntì rí as a weapon.
Àwọn Fúlàní ni wọ́n bá yín jà sí governor. Àwọn Fúlàní ni wọ́n bá yín jà pé àwọn fẹ́ sin ọba. Àwọn Fúlàní ni wọ́n bá yín jà sí pé à kíní yìí, àwọn làwọn máa jẹ chairman, because táwọn bá fi lè dé political system yín, the next tó máa gbé wá ní sharia. After bá introduce sharia, gbogbo àwọn ọmọ yín tẹ́yìn rò pọ̀ ọmọ Yorùbá ni wọ́n yẹ, tẹ́yìn bá òfin sharia, òfin Allah, òfin kíní kan ni. Nígbà tí wọ́n bá fi lo 200 years, 300 years, 400 years, wọ́n ti bà ayé ìran yín jẹ́. Gbogbo ìran yín, wọn ò lè sọ̀rọ̀ mọ́.